Dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Ẹ jẹ́ kí n lo orí ọ̀fẹ́ yẹn lẹ́yìn ìgbà tí n bá kí n káàbọ̀ sórí ètò ẹni lọ́jọ́ Jímọ̀ olóyin, Jímọ̀ aláyọ̀. Ǹjẹ́ àgbẹ̀ Jímọ̀ yẹn náà, Jímọ̀ alálùbáríkà ni. Mo kí gbogbo wa káàbọ̀ ìpè àkú Jímọ̀ ìní. Ọjọ́ Jímọ̀ tì ní, ǹjẹ́ mọ̀ pé àdúrà tí a máa ṣe ni pé Ọlọ́run ò ní ṣe ní Jímọ̀ kan tó ṣẹ́kù fún gbogbo wa. Fáfàní ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wà lórí ìlà tẹ́lẹ̀ àtẹ̀yin tó jẹ́ pé ẹ ṣẹ̀ dé. Ìdí nìyẹn tí ó fi jẹ́ pé a tún padà láti wá kí gbogbo èyí tí ẹ ti wà lórí rédíò. A máa tún padà láti wá tuntun yín kí. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Ǹjẹ́ ló kọ gbogbo àwa ìgbìmọ̀ aláṣẹ àtòlùdarí nìkan ní iléeṣẹ́ QH Radio Studio táwa ní Accra lórílẹ̀‐èdè Ghana. À ń kí ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà. Mo rò pé méjì méjì náà ni, ọkùnrin àti obìnrin, ọmọdé àtàgbà. Ìpè akáàbọ̀ sórí àkọ́tún ètò wa fún tàsìkò yìí. Ní ṣókí ṣókí ṣókí, láì gbára wa lásìkò, ẹ jẹ́ n sáré lọ kí gbogbo ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa tó jẹ́ pé ẹ ti wà lórí rédíò, káwa lọ kí yín. A kí Mrs Abraham Ìlọ, ìyá wa dáadáa, ẹ káàbọ̀ sí orí ètò yìí o, àkú ọlá Jímọ̀ ìní. A dẹ̀ kí mọ́mí wa Alájà Animaṣàhùn, ẹ káàbọ̀ mà, ẹ kú ọlá Jímọ̀. A kí ambassador káàbọ̀ láti South Africa. A dẹ̀ kí Mr Shinaola Bọ́ba Jíròrò QH Radio pẹ̀lú wọn káàbọ̀. Bákan náà la kí Mr Ajibola, a silent listener, pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. A kí ayé kò tọ́ o pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mr Ibro Malaika, ẹ ṣeun, akínpẹ̀ káàbọ̀. Mr Ṣeun Ajumobi láti New York City, ẹ káàbọ̀ sórí ètò. Mr Muritala Bello, akínpẹ̀, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ṣé àti kí Mr Ibro Malaika Balógun wa? Ok, adẹ̀tí kí yèyé ọ̀kìn, yes, mo ń rí ọwọ́ tiwọn náà bí. Ẹ ṣeun, ẹ káàbọ̀. Ta ló tún ṣẹ́kù tí a ti kí o? Alájà Bùnmi àti ìyá àwọn boys, àǹtí Mọ̀dínà, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbógun mi the one and only gbógun mi tó jẹ́ pé bí ọba ṣe rí kó tóbi tó, gbógun mi máa ń gbé jẹ́ ní tiwọn ni. Àfìgbà tí wọ́n máa gbé mi pé lẹ́yìn bọ́n ṣe gbé mi yẹn kí gbogbo ẹ̀ wà ń bẹ̀. Ẹ ṣeun, gbógun mi ti wà nìkan ṣoṣo, ẹ káàbọ̀ sórí ètò. Mr Benjamin láti Maryland lamẹ́ríkà, ẹ káàbọ̀. Adẹ̀kí Mr Sharp Sharp láti Woolwich ní London. A kí Mr Seun káàbọ̀ láti Agége, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Agége lọ̀gá wà. Mo wá kí Ajírọ̀bà wa tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ pé fẹ́ǹsì yẹn tí wọ́n mọ káàkiri ilé, fẹ́ǹsì yẹn ò tí ì ga jù. Ajírọ̀bà kan ra jump fẹ́ǹsì, fẹ́ǹsì yẹn náà fò wọlé pì náà bá yọ sí apé ká lè mọ̀ pé àwọn náà ti wà lórí ìlà. A kí Ajírọ̀bà o ìpè ẹ káàbọ̀ sí orí ètò, ẹ̀dẹ̀kú dédé àsìkò yìí, ẹ ṣeun. Tó lẹ́yìn ìgbà tí a ti kí gbogbo èèyàn, ẹni tí ó bá wà lórí ìlà tó jẹ́ pé mi dẹ̀ tí ì kí, ẹ láǹfààní láti jẹ́ pé kẹ́ ẹ ṣàlàyé fún mi o. Akọ́lá Jímọ̀, ok, yes, mọ́mí wa Lady Adéjọkẹ́ Gíwá David, àwọn náà ti wọ. Ọ̀rọ̀ tá a sáré mú wá yẹn, ṣé gbogbo àwọn tá a ti wà lórí ìlà tí mò ń dárúkọ, tí mò ń kí ń sìn, gbogbo wa náà lájọ máa sáré fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ yẹn, torí mo máa tètè ṣe ojú òpó lẹ̀, mo dẹ̀ máa fẹ́ ká tètè dá sí i.
Ẹ jẹ́ ká jọ tètè sọ nǹkan tá a bá rò nípa ẹ̀, ká jọ sọ ìwòye wa. Ẹ má jẹ́ kó yọ ẹnìkankan sílẹ̀ láti dá sí o. Ẹ jẹ́ ká sáré sọ ìwòye wa torí pé ní jẹ́ Jímọ̀ Olóyin, ìpolówó tí iléeṣẹ́ Kiblatain òun la máa fi bẹ̀rẹ̀. Mo ń sọ, mo tún tẹnumọ́ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí hajj, tẹ́ fẹ́ di aláàjì tuntun àbí alájà tuntun ní ọdún tó ń bọ̀. Ọdún tó ń bọ̀ mọ́ ti kó oṣù 2. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí hajj lọ́dún tó ń bọ̀, bóyá ẹ fẹ́ rán yẹn lónìí, àbẹ́yìn fẹ́ lọ fúnra ara yín, tẹ́ fẹ́ di aláàjì tuntun àbí alájà tuntun, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura, bóyá umura December àbí umura tinú àwẹ̀, ẹ má gbàgbé, ẹ pè wọ́n kẹ́ẹ̀kan sí wọn nílé iṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Àǹfààní tó ń bẹ nínú tiwọn ni pé tẹ́ ẹ bá tètè pé wọ́n sìn pé kán bá yín kọrúkọ yín lẹ̀ o, ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí ìrìn àjò báyìí, ẹ sọ fún wọn. Tó bá jẹ́ pé umura ni, ẹ sọ umura tẹ́ fẹ́ lọ. Ká pé hajj ni, ẹ sọ pé hajj báyìí, wọ́n á ti kọrúkọ yín sílẹ̀, wọ́n dẹ̀ ní gbogbo kọrúkọ yín. Ṣé tó bá dásìkò bá tẹ́ fẹ́ sanwó yẹn, owó tẹ̀yìn máa san ó máa kéré gan sí ti àwọn tó bá dé lọ́wọ́ létà wa yẹn. Àǹfààní tó fi kẹ́ pé wọ́n nìyẹn. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun náà ní tiwọn láti lè ṣe Kiblatain International Hajj and Umrah Travel. Fóònù nọ́mbà tí ẹ máa wá fi pe ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn òun lélẹ́yìí: +1. Ṣé ẹ gbàgbé pé head office wọn Canada ní head office wọn wà, Alberta ní Canada, ibẹ̀ head office wọn wà, but wọ́n ní branches káàkiri gbogbo Nàìjíríà. Nọ́mbà wọn lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ rí ọ̀rọ̀ tá a gbé wá, mo sọ fún wa pé láì gbára wa lásìkò, Ọlọ́run mà nípa làákàyè gbogbo ẹ̀yin dádì àtẹ̀yìn mọ́mi wa nínú ilé nínú QH Radio yìí. Èmi á máa sọ, tó bá sọ pé gbogbo àwọn radio fans tó ń bẹ káàkiri all over the world, QH Radio tàbí kí n sọ pé QH Radio fans tàbí ká ní QH Radio family, ẹ̀yin ni the best o. Ṣe rí anybody tó bá ṣẹ́kù, wọ́n kàn ń pariwo lásán ni, because ẹ̀yin ọ̀rọ̀ tí yìí ń ṣe pé kàkà pariwo lásán. Ọgbọ́n tọ́lọ̀ ń fún yín lẹ́yìn fi máa ń dá sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ máa ń dá sọ̀rọ̀ náà tó jẹ́ pé ó máa ń dùn mọ́ oníkálukú. Ńṣe lè máa ń fi làákàyè àtọgbọ́n lè máa ń bá àwọn èèyàn fi yanjú ọ̀rọ̀ bó ṣe yẹ kó wà. Ǹjẹ́ tí ó bá wá rí bẹ́ẹ̀, ẹ rí i pé ó yẹ ká máa kan sára sírú ẹ̀yin èèyàn bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ló yàn yín tì wá, òun ló yan àwa náà tì yín. Ìgbà míì wà téèyàn bá fẹ́ lọ ṣe nǹkan, agbára èèyàn lè má kà, tàbí èèyàn fẹ́ ẹja fi ogun ká fi ṣàpẹrẹ. Ẹni ó jáde nílé tó fẹ́ lọ jagun níbì kan, ó ń rìn lọ lójú ọ̀nà, ẹ̀rù ń bà á, ṣé mi nìkan dẹ̀ máa lè kojú ogun ìbáyìí? Lọ́pọ̀lọpọ̀ àwọn jàmọ́ làwọn èèyàn ní ẹ bá dìde náà tì lẹ́yìn bóyá máa nìṣó àwà lẹ́yìn ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹni tó ń dá lọ síbì kan lóhun nìkan, Àti èèyàn tó wo ẹ̀yìn ẹ̀ tó ráwọn èèyàn ń bẹ̀, ṣe mọ̀ pé ìyàtọ̀ bẹ láàrin àwọn méjèèjì? Ìdí tá a fi máa ń gbóṣùbà fún gbogbo ẹ̀yin QH Radio family fún àdúró tì yín ní gbogbo ìgbà, pàápàá ẹ̀yin èèyàn kan tó jẹ́ pé bí orí bá ń fọ́ wa, ẹ̀ máa ń kàkún pé ẹ̀yin ló ń fọ́. Ṣé mo sọ fún yín pé méjì ni ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń gbọ́ rédíò wa yìí? Àwọn kan wà, tàbí kí n sọ pé mẹ́ta, ẹ jẹ́ kí n sọ pé bíi oríṣi mẹ́ta làwa èèyàn tá à ń gbọ́ QH Radio. Ṣé ráwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ wa dénúdénú, wọ́n sì ń gbádùn gbogbo ètò tá à ń ṣe. Wọ́n nífẹ̀ẹ́ wa gan, wọ́n sì ń gbádùn gbogbo ètò tá à ń ṣe. Ṣùgbọ́n àjùmọ̀bí ò kan tànú, ó máa ń ṣiṣẹ́ lára tiwọn. Ó ṣeé ṣe ká fẹ́ ṣe nǹkan kan káwọn yẹn má dá sí, ṣùgbọ́n pé wọ́n dá sí yẹn ò míì pé wọ́n nífẹ̀ẹ́ wa, káàkà kàkún pé Ọlọ́run ò rán wọn ni ò jẹ́ kán dá sí. Ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ wa dénú dénú dénú. A dúpẹ́ lọ́wọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀. Mo kí Evangelist Stephen káàbọ̀ láti United Kingdom. Àwa ní àwọn èèyàn kan tó jẹ́ pé àwọn yẹn ò tiẹ̀ kì í fẹ́ kí nǹkan kan ṣe wá. Tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ sí wa, ojú ẹsẹ̀ ni wọ́n máa dúró. Ojú ẹsẹ̀ náà máa sọ pé kinní yẹn, àwọn gbọ́dọ̀ dúró tì wá, àwọn dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kan lára ẹni tó máa bá wa yanjú ẹ̀. Ara irú ẹ̀ làwọn tẹ́ rí tí wọ́n support wa lórí ti emergency landing yàbí emergency support tá à ń sọ lọ́jọ́ sí, tá a sọ fún yín pé I need the support yín, ó dẹ̀ wá very very urgent, urgent or emergency support ọjọ́ sí tá à ń sọ. Ó sì kù díẹ̀ o, but lára irú àwọn èèyàn yẹn ló jẹ́ pé ọ̀rọ̀ wa ò kì í sú wọn. Nígbà tá a sọ fún yín lọ́jọ́ sí pé ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ wàhálà tó ń ṣẹlẹ̀, wàhálà kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ serious o, ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ̀ nípa ẹ̀, tètè pè wá o, torí àfẹ́ force anybody. Lára irú àwọn èèyàn yẹn ló jẹ́ pé wọ́n dúró, wọ́n jẹ́ kan lára àwọn tó jẹ́ pé wọ́n hold emergency problem yẹn tí wọ́n jẹ́ kó shake wa. Bet ó ṣìṣẹ́ kókò tí ìpè náà o, bet lára wọn làwọn tó dúró yẹn. Àdúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì í. Ṣé wá rí àwọn tó ṣe kẹta, òun làwọn tó jẹ́ pé àwọn kan wàá wòran bí ìgbà téèyàn wá wo bọ́ọ̀lù ni. Àwọn jẹ́ lára àwọn tó jẹ́ pé ọ̀tá làwọn jẹ́ fún wa. Wọ́n wá wá síbí láti wá wo mistake tá a máa ṣe, tàbí kó jẹ́ pé kán wá gbọ́rọ̀ wa, kán lè lọ sọ fáwọn èèyàn míì. Ẹ jẹ́ àfi àwọn anti-justice ṣàpẹẹrẹ sìn. Ẹ mọ̀, wọ́n á fẹ́ gbọ́ nǹkan tá a bá discuss ń bí, wọ́n á dẹ̀ lọ sọ fẹ́ lòmíì pé àìdàkùn níbi bá olóṣòkòfà. Àwọn time kan tí gbogbo ẹ̀yin fans tẹ help baba Mohbad, ẹ rí i pé wọ́n ti gbé débì kan pé baba Mohbad ti ṣe kinní kan ní QH Radio. Àwọn yẹn ò gbọ́ wa nítorí pé wọ́n nífẹ̀ẹ́ wa. Wọ́n kàn fẹ́ gbọ́ nǹkan tá a fẹ́ sọ, kán dẹ̀ kárí ẹ̀, kán dẹ̀ sáré gbé lọ síbòmí. Ó tán, àníyàn tí wọ́n nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin original QH Radio family, lẹ́ẹ̀kan sí mo kì í pé ojú òní tí ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì. Ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà òun ni àwa fẹ́ sọ. Bàbá Fẹ́mi Fálànà àti Very Dark Man, ọ̀rọ̀ yẹn dẹ̀ kọjá nǹkan tó jẹ́ pé àwa nìkan máa dá sọ láìsí ẹ̀yin fáǹsì wa ń bẹ̀. Àjọṣe wa ni, a gbọ́dọ̀ jọ ṣe ni, a gbọ́dọ̀ jọ sọ ni. Gbogbo wa la mọ ipa tí bàbá Fẹ́mi Fálànà kó nípa ìdájọ́ òdodo tá à ń béèrè fún ikú Mohbad. Apariwo títí, aṣọ títí. Àwọn kan ní bàbá Fálànà àwọn náà mú ìdájọ́ yẹn dúró, bàbá Fálànà ní ẹ dojú ẹjọ́ yẹn rú. Ó tiẹ̀ pẹ́ gan káwọn yẹn tó mọ̀ pé bàbá Fálànà gan ni lọ́ọ̀yà Wùmí. Ẹ̀ mọ̀ oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ yẹn tiẹ̀ máa ń sọ pé bàbá ẹ̀yin náà dẹ̀ bímọ o, ẹ̀ẹ́dọ̀ yẹ kẹ́ máa wo tọmọ yín náà o, kẹ́ ẹ̀ dẹ̀ máa ṣe kinní kan jẹ́jẹ́ nǹkan. Ọ̀rọ̀ pọ̀ lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ ńgbà tó yá lóníkálukú gba kámú kí ẹ dákun, tí bàbá Fálànà ò bá dá sí ọ̀rọ̀ náà tàbí tí wọ́n bá sọ́pọ́ọ̀tì ìdájọ́ òdodo yẹn. Akínísísì Ìyábọ̀ káàbọ̀ láti Manchester ní England. Àwa gbé ọ̀rọ̀ wa sọ́wọ́ Ọlọ́run. Ẹ rí i pé ńgbà tó yá, àwọn èèyàn tó pọ̀ ju bàbá Fẹ́mi Fálànà lọ, wọ́n tó padà dìde, because kò sí béèyàn kan ṣe lè lágbára tó.
Tẹ́ bá rí èèyàn bíi 100 tí ò lágbára, àwọn Anthony Joshua tí ń ja boxing yẹn, kò sí bó ṣe lè jà tó. Tẹ́ bá rí àwọn tó jẹ́ amateur boxers bíi 20, Anthony Joshua nìkan ò lè na gbogbo wọn. Ibi tí mò ń lọ ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, ẹ dìde káàkiri káàkiri àgbáyé. Wọn kálukú dẹ̀ ń sọ fún bàbá Fẹ́mi Fálànà pé ẹ̀san ò kì í pẹ́ dé, ipe kan jọ kan ronú dáadáa lórí ọ̀rọ̀ yẹn, kan jáwọ́ kúrò nínú irú iṣẹ́ tí wọ́n gbà, torí pé iṣẹ́ tó ní í ṣe pẹ̀lú pé àwọn kan gbẹ̀mí ẹnìkan ni. Ṣẹ̀dẹ̀ pé lọ́ọ̀yà ń gbà míì, a gbàgbọ́ pé kò sí iṣẹ́ tí wọ́n lè gbà, but àwọn èèyàn ní orúkọ wọn ti dáa ju káwọn tó ń gbarú iṣẹ́ yẹn lọ. Lédè kan, a fi gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn àdéhùn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀, kó tó wá di ọ̀rọ̀ ẹnu ọjọ́ mẹ́ta yìí tí Very Dark Man tó wá tú àṣírí ńlá jáde nípa Bobrisky. Ọ̀rọ̀ tí Very Dark Man sọ, Very Dark Man, ṣé ká sọ pé Very Dark Man versus Bobrisky ni, àbí ká ní Very Dark Man versus Falanas? Tá bá ní Falanas, à ń sọ̀rọ̀ Falz tó jẹ́ ọmọ bàbá Fẹ́mi Fálànà àti bàbá Fẹ́mi Fálànà fúnra wọn. Ọlọ́wọ́ bọ́sìnì, ẹ káàbọ̀ sórí ètò, ẹnjìníà Akínọlá. Kó tó wá di pé Very Dark Man wá tú àṣírí yẹn, tí ọ̀rọ̀ àṣírí tí Very Dark Man tú yẹn tó fi wá di nǹkan tí ó ta bá Falz tó jẹ́ ọmọ bàbá Fẹ́mi Fálànà, tí ọ̀rọ̀ tó fi wá di nǹkan tó padà ta bá bàbá Fẹ́mi Fálànà fúnra wọn, ó wá di pé Fẹ́mi Fálànà, Falz, bàbá Fẹ́mi Fálànà, Falz àti Very Dark Man. Very Dark Man wá ń tẹnumọ́ kínní kan pé ẹ wá o, ẹ̀yin Fálànà à ń kó, ẹ mọ́ rí òun gẹ́gẹ́ bí ọ̀tá yín o. Bobrisky tó dárúkọ yín, òun ni kẹ́ ẹ lọ bájà o. Tí ò bá jẹ́ pé ẹ̀yin ní nǹkan kan ṣe pẹ̀lú Bobrisky, ẹ ní máa pariwo tòun. Òun tú àṣírí pé ẹnìkan dárúkọ yín pé ẹ wà lára àwọn tó support lórí bí wọ́n ṣe fi òun síbi tó yẹ kán fòun sí lọ́gbà ẹ̀wọ̀n. Ṣé òun tóun tú àṣírí ló yẹ kẹ́ ẹ máa lé kiri ni, abẹ́ ń tó dárúkọ yín gangan? Very Dark Man lòun ò ṣáà sọ pé ẹ̀yin lẹ ṣe. Òun play voice note ń bi tí Bobrisky ti dárúkọ yín ni. Ọ̀rọ̀ dẹ̀ wá ṣẹlẹ̀ tán, Very Dark Man lóhùn ni wọ́n wá fèsì, wọ́n fèsì Bobrisky tó dárúkọ wọn. Ṣebí tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa ìdájọ́ òdodo, àbẹ́yìn yẹn wà, ẹnìkan ó jí nǹkan, ẹnìkan wá ṣòfófó pé ẹni báyìí o, ó ti jí nǹkan báyìí. Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà. Great grandma láti UK, ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹnìkan lọ jí nǹkan lọ́jà, ẹnìkan wá rí, ó wá ṣe òfófó yẹn jáde fún àwọn èèyàn. Wọ́n wá fọlọ́pàá mú ẹni tó ṣòfófó. Ṣé ẹni tó ṣòfófó ló yẹ kán mú ni àbẹ́ni tó jí nǹkan? I join abroad. Okay, yes. Mr. Olaide láti United Kingdom, ẹ káàbọ̀ sí orí ètò sá. Rárá pé wọ́n ṣe join lẹ́ni tiwọn ni. So ibi tá à ń lọ bẹ̀yẹn ni pé ṣé ẹni tí ó wá ṣòfófó ló yẹ kí wọ́n dì mú ni, àbí ẹni tó ṣe nǹkan? Very Dark Man tú àṣírí Bobrisky pé ó sọ àwọn nǹkan báyìí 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 lórí àwọn chance tó lò, àwọn owó agbára tó lò ní prison. Nínú voice note yẹn ní Bobrisky ti wá dárúkọ àwọn Fẹ́mi Fálànà. Ṣé Fẹ́mi Fálànà tí wọ́n bá fẹ́ bínú, tá bá ń sọ̀rọ̀ Fẹ́mi Fálànà, ó ti di méjì. Falz náà Fálànà ni, bàbá Fẹ́mi Fálànà náà Fálànà náà ni. Bàbá Fẹ́mi Fálànà dẹ̀ ti wá fèsì ránṣẹ́. Wọ́n ti sọ̀rọ̀ lórí Channel TV, wọ́n ní àwọn ò mọ Bobrisky rí, àwọn ò dẹ̀ ní nǹkan kan bá ṣe. Bẹ̀tì béèrè táwọn èèyàn béèrè ni pé lórí bí wọ́n ṣe fèsì Very Dark Man láti bá ṣe ẹjọ́, wọ́n ní ṣé Very Dark Man ló yẹ kán fèsì ni, Àbí Bobrisky tó dárúkọ wọn gangan? Ibi tá à ń lọ bẹ̀ ni pé àwọn kan tó wá jẹ́ àwọn amòye, àwọn náà wá sọ̀rọ̀. Wọ́n ní síbẹ̀síbẹ̀ náà, ǹjẹ́ a mọ̀ wípé ẹlẹ́dàá Mohbad òun ló ń jà? Mo tiẹ̀ kọ́kọ́ sọ, mo ní à ṣé lè náà tó ní nǹkan kan ṣe pẹ̀lú ẹlẹ́dàá Mohbad ni? Wọ́n ló ní nǹkan kan ṣe. Wọ́n lẹ́lẹ́dàá Mohbad òun ló sì ń jà, ló fa nǹkan tó fi drag orúkọ tiwọn náà bẹ́ẹ̀ yẹn. Ah, a jẹ́ pé tó bá rí bẹ́ẹ̀, ó ní ẹ jẹ́ á lọlé, ká lọ ní apá ọ̀dọ̀ gbogbo àwọn fáǹsì wa, ẹ jẹ́ á lọ béèrè wò lọ́wọ́ àwọn ìyá àtàwọn bàbá wa kan, jẹ́ kí àjọ fòye gbé, ẹ jẹ́ àjọ fòye digest ẹ̀ gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe. Bàbá Fẹ́mi Fálànà àti Falz tó jọmọ wọn, wọ́n drag Very Dark Man lórí àṣírí Bobrisky tó tú, látàrí bí Bobrisky ṣe dárúkọ àwọn Fálànà sínú ọ̀rọ̀ pé wọ́n mọ̀ nípa bí wọ́n jẹ́ kan lára àwọn tí wọ́n support òun lórí bóun ò ṣe sun prison tán fi lọ́ọ́ fi sí apartment kan. Nígbà táwọn bàbá Fẹ́mi Fálànà àti Falz tí wọ́n wá ń bínú, ìbéèrè táwọn èèyàn béèrè ni pé ṣé Very Dark Man ló yẹ kán máa drag kan fẹ́ gbé lọ ilé ẹjọ́ ni, àbí Bobrisky tó dárúkọ wọn? Ibi tá à ń lọ nìyẹn. Ẹ jẹ́ ká sáré lọ síléeṣẹ́ OEA níbi ìwúrí ọdún tuntun eléyìí tí wọ́n máa ń ṣe lọ́dọọdún. Ṣé a sọ fún yín pé ìwúrí ọdún tuntun yẹn ọdọọdún ló máa ń wáyé? Ọdọọdún ni wọ́n dẹ̀ máa ń ṣe níléeṣẹ́ OEA. Every 15th of December òun náà máa ń ṣe, ṣùgbọ́n ó máa ń require pé kẹ́ ẹ tètè forúkọ sílẹ̀. Nígbà kan àwọn èèyàn máa ń lọ sí Ìjẹ̀bú Òde lọ péjú pésẹ̀ ń bẹ̀ ni, ṣùgbọ́n sí ìtọ́jẹ́ pé ayé ti lu jára wọn torí àwọn tó wà lọ́nà tó jìn. Tẹ́ bá ti gbọ́ ìpolówó wọn tán, àwọn problem tẹ́ bá rí pé ẹ̀ like tẹ́ fẹ́ kó bá yín wọnú ọdún tuntun, òun lẹ́kọ̀ọ́ máa pè wọ́n, lẹ́ máa pè wọ́n, tẹ̀lé ra máa message wọn fún wọn, á dẹ̀ korúkọ yín sílẹ̀. Tó bá ti dàsìkò tó bá kàn yín, wọ́n kàn máa pè yín lórí fídíò, wá dẹ̀ wúre fún yín. Ẹ̀ dẹ̀ kí gbogbo àwọn nǹkan tí ẹ bá fẹ́ yẹn á padà kò ní bá yín wọnú ọdún tuntun. Ẹ já gbọ́ polówó kí n fún yín ní fóònù nọ́mbà àwọn tó wà ní ìcháàjì. Lẹ́yìn ìgbà yẹn, a máa wá ṣí ojú òpó lẹ̀. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ kú kalẹ̀.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́, ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀, ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èé ṣe.
Tó bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Ẹ wá jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà àwọn tó wà ní ìcháàjì ìwúre ọdún tuntun níléeṣẹ́ OEA. Ẹ kàn máa pè wọ́n ní òun á dé báyìí kórúkọ yín sílẹ̀ àtàwọn nǹkan mìíràn tẹ́ bá fẹ́ bá wọn sọ. +2349150491169. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +234915049 1169. Lẹ́ẹ̀kan sí, +2349150491169. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ojú òpó ti wà ń ṣíṣí fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tá a gbé wá, tá a ní kẹ́ jẹ́ kájọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀. Ǹjẹ́ bí ọ̀rọ̀ ṣe rí àti bí ọ̀rọ̀ ṣe ń lọ yẹn, Fẹ́mi Fálànà àti.
Hello, Alhaji Sawale.
Hello ma, ayọ̀sára, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ lẹ́sẹ̀ wà.
Àmàkù akú ọlá ajíwá ìní mọ́mì. Àwa nìyẹn o. Yes ma.
Ẹ gbogbo lé ń kọ́, gbogbo lé mo kí o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀, alájà bùnmi.
Ọlọ́run kó ṣàánú wa o. Àwọn Yorùbá ló máa pa lówe kẹ̀. Wọ́n ní tí àlọ́ bá lọ, àbọ̀ máa bọ̀. Àbọ̀ tí bàbá Fálànà ló máa dé yìí.
Àbọ̀.
Bẹ́ẹ̀ ni, àlọ́ ti lọ, àbọ̀ ló dé yìí. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Wàláì tàláì símọ̀bí láì làsíláwọ̀, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ọlọ́run yìí, adákẹ́jà, kábíyèsí Ọlọ́run wà tóbi náà láì o, ó tóbi náà láì ẹ̀. Ṣé mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí sìn, ó gbé báwo mo ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn náà wá bá bàbá Mohbad ń sìn, ojú ò gbà Yorùbá bí báwo náà ṣe ni Yorùbá ṣe máa ń sọ̀rọ̀. Mo fẹ́ pòwe Yorùbá kan ni pé nísìn tí bàbá Fálànà máa ti dé bàbá yìí, aláì tí ẹ ti dé bá, kò ní rójú, kò ní ráyè gbọ́ ti wùn mí mọ́, kó fèsì pọ́blẹ́mù tiẹ̀ náà. Number one, tiẹ̀ ti dé bá. Number two, àwọn Yorùbá náà tún máa ń pò wọ́n lẹ́ni tó gbépo lájà òjà lìbẹ̀ni tó gbàdá ni olófa ti Very Dark Man tí wọ́n fèsì tó fẹ́ bá ṣe jọ. But Bobrisky tó wá sọ̀rọ̀, tó gbé ọ̀rọ̀ jáde, torí èmi náà gbọ́ kíní yẹn nínú news, Nigeria news tó gbé jáde, wáyé tán lè fèsì Bobrisky, ṣe bọ́jọ́ wà nù ìjọba ọjọ́ ń ṣèjọba ni, kó lọ fèsì Bobrisky náà. Kí ló kọ Very Dark Man? Nǹkan tí mo rí ni mo sọ. Òun lọ̀rọ̀ Very Dark Man.
Nǹkan tí yẹn sọ náà nìyẹn pé ẹni tó sọ̀rọ̀ gangan ló yẹ kán fèsì.
Nǹkan tí mo gbọ́ òun ni mo sọ. Ní ìdẹ́lẹ̀ gbọ́ kí n dákẹ́, kí n fẹ́nu dì, because ohun tó fà á ni pé ẹlẹ́dàá Mohbad ò sùn. Ìṣẹ̀dá Mohbad ò sùn. Wọn ò tí ì jẹ́ kọ́mọ yẹn lọ fọwọ́ rọrí, wọn ò tí ì jẹ́ kó lọ sinmi. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo wọn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní tí wọ́n máa bá wọn pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́ orígun mẹ́rẹ̀ẹ̀rin tó ti ké wútúbà lẹ́nu, àwọn kan ti ké kọjá, àwọn kan ò tí ì ké rárá, àwọn kan tẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ máa ké.
Bẹ́ẹ̀ni.
Ọlá wútúbà yẹn lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tán ké lẹ́nu, gbogbo wọn pátápátá náà máa gba tiwọn ní kọ̀ọ̀kan ní ẹlẹ́dàá Mohbad máa tọ́ọ̀chì ní kọ̀ọ̀kan tí wọ́n bá jẹ́ kán rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ kan tó ń ṣẹlẹ̀ sí Mohbad. Gbogbo wọn pátápátá ló máa gba, lóníkálùkù máa gbé tiẹ̀ lé láyà tó máa rán, tó máa rán títí dọjọ́ ayé wọn, tó máa rán, tó máa ba orúkọ wọn jẹ́, tó máa ba orúkọ fámìlì wọn jẹ́. Tó bá ti fún Mohbad, tó bá ti jẹ́ kí Mohbad tètè lọ fi orí lébi tó yẹ kó forí lé, ọmọ yẹn lọ sùn Kó sùn sí, Kó lọ sinmi.
Kó lọ sinmi. Kó lọ sinmi.
Bẹ́ẹ̀ ni, kó jẹ́ kó lọ sinmi, kó fún ní nǹkan tó fẹ́. Mohbad ń béèrè nǹkan lọ́wọ́ wọn, ọ̀dẹ̀ fún kó fún ní nǹkan tó ń fẹ́. Tó bá ti fún ní nǹkan tó ń fẹ́, gbogbo wọn báyìí, àṣìṣe ṣiṣẹ́ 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 ló máa bá gbogbo wọn pẹ̀lú àṣìṣe lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ọlá ìkúnlẹ̀ abiyamọ pátá, àwọn abiyamọ tòótọ́, àwọn abiyamọ tó kúrò lórí àdúrà, àwọn abiyamọ tó ń fi ọ̀sán, tó ń fòru, tó fi ń dárúkọ Ọlọ́run, tó fi ń bẹ Ọlọ́run fún ọ̀rọ̀ ọmọ tá a mọ̀ rè. Àdúrà wọn máa gbà lórí gbogbo wọn pátápátá, gbogbo àwọn tó ń fẹ́ ká rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad.
Àmín.
Àdúrà máa gbà lórí wọn.
Tọ́ra àwọn abiyamọ ò sùn.
Ṣiṣẹ́ máa bá wọn. Bẹ́ẹ̀ ni, ṣiṣẹ́ ṣiṣẹ́ máa bá wọn. Ẹ wò ó, àwọn silent watcher kan, silent listener kan, wọ́n wà tó jẹ́ pé èmi gan mọ̀ wọ́n, wọ́n confront mi gidi gan. Wípé kí lèmi ń wá nù, pé wípé kí lèmi ń wá tèmi ò support Wùnmí. Mo lèmi wọ́n ní máa support, kì í ṣe Wùnmí. Mo ní sẹ́yìn náà dẹ̀ bímọ bí kí àkọ́ máa gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ̀kọ́ máa gbọ́ torí wọ́n máa wà lórí program yín.
Àbí àwọn náà dẹ̀ bímọ.
Tí mo dẹ̀ mọ̀ wọ́n, mo lẹ́yìn gan bímọ, ẹ bímọ. Ẹni tó bá gbàdúrà pé nǹkan tó ṣẹlẹ̀, ẹni tó bá fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ sọ́mọ wọn, Kó continue. Mo mọ̀ wọ́n gidi gan.
Kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sọmọ ẹ̀.
Àbí tó sẹ́ni tó lè gbàdúrà. Ọlọ́run kó ṣàánú gbogbo wa.
Àmín, àmín.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Gbogbo wọn ló máa gba nǹkan wọn, gbogbo wọn lọ́lọ́run máa gbélé lọ́wọ́. Gbogbo wọn ní ìṣẹ̀dá Mohbad, ìṣẹ̀dá bàbá Mohbad ló máa dájọ́ fún kọ̀ọ̀kan, ló máa gbé nǹkan tó máa rán lé wọn lọ́wọ́ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó bá fẹ́ ká ní justice, gbogbo wọn ló máa gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín. Àmín, àmín. Ẹ ṣe mọ́ mi wá.
Ọlọ́lá haúlá wà lápúwátà hílà bílà bílà sí.
Ẹ ṣe mọ́. Ẹ bá wa kí àǹtí mọ́dì náà o. Ẹ ṣe mọ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
kíkì o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello sir.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Gbé ogun mi tiwa nìkan ṣoṣo, ẹ̀ máa kú Jímọ̀ olóyin.
Jímọ̀ nìyẹn, Aláàjì, ẹ kú ètò.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Níbẹ̀ ni nǹkan òrè, Aláàjì. Wọ́n rógùn ẹ̀ ṣe.
Àbí, àbí.
Bóyá tó bá wá da ayé àtúwá, bóyá máa pọ́lẹ̀.
Àdẹ̀mọ̀ bóyá a tún máa padà wá sáyé mi.
Kò ṣúọ̀, Aláàjì, kò ṣúọ̀. Àléyàn tó lọ sọ́run rí tó padà wá.
Àbí.
Ẹ kú ètò sà.
Ẹ ṣeun, ẹ jẹ́ àjọ fojú wọ̀rọ̀ ìsà.
Ẹ Aláàjì, ṣe mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn èèyàn tí wọ́n ń bú àwọn pé àbáwò lè lọ ṣe máa ní property 60 million, 100 million tó lọ tà á, tó sọ pé ìlú òyìnbó ló ń bọ̀. Wọn mọ̀ pé tó ní kálukú lóye. Wọn mọ̀ pé tó ní kálukú lóye. Ṣé ẹ ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn, abiyamọ ni wọ́n, ìjà ọmọ náà ń jà, ọjọ́ ọ̀la ọmọ náà ń jà fún, kì í ṣe tiwọn. Ṣé ẹ rí èèyàn tó bá sọ pé òun fẹ́ jókòó sínú Nàìjíríà kó ń jẹ́ èèyàn, mo fi Ọlọ́run búra, á jẹ́ èèyàn. Kò nígbà tó bá èèyàn tó bá fẹ́ wà nínú Nàìjíríà yẹn, tó bá fẹ́ jẹ́ èèyàn, á jẹ́ èèyàn. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ṣèbí ibi tá a gbé dàgbà ní, tá a dẹ̀ wà ní street, tá a dẹ̀ mọ bó ṣe ń lọ. A mọ bó ṣe ń lọ gidi, Aláàjì, mi ò lè tàn yín, kò síbi tí mi kì í dé. Kí n tó wá wò pé rárá, tí n bá fẹ́ jẹ́ kí ọjọ́ alẹ́ àwọn ọmọ mi dá, tèmi náà dẹ̀ fẹ́ gbádùn, ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀ sí wá máa lè forílẹ̀-èdè ilẹ̀. Nǹkan tó ṣe ọ̀pọ̀lọpọ̀ tó ń sá kúrò nínú ìlú yẹn nìyẹn. Ṣé ẹ rí Very Dark Man sà, tí ò bá ṣọ́ra, ó máa dára wọn o.
Tí ò bá ṣọ́ra.
Ó máa di ara wọn, àìjẹ́ bẹ́ẹ̀ ó máa fi ẹ̀wọ̀n lò gbà ni. Ẹ wo bọ́ ṣe ṣe Fẹlá, ṣé àwọn kan ló pa Fẹlá ni tó sọ pé HIV ló ní? Ó ní HIV lẹ́yìn ìgbà yẹn, àríyàwó Fẹlá kọ̀ọ̀kan tó ní HIV.
Ah ah, ọ̀rọ̀ lè máa sọ yìí, ó yẹ kán ìyàwó náà ní lọ́pọ̀ òpó ní.
Ìyàwó èèyàn mo bá gbogbo wọn jọ láṣepọ̀, ìyàwó èmi ò lọ́wọ́ gbogbo HIV ló pa, Nàìjíríà gọọmẹ̀ ló pa. Ẹ̀wọ̀n kan tó bá sọjọ́ fojú yẹn rí kọ́ tó lè gbé odidi obìnrin kan tó jù látòrí òkè sílẹ̀. Nàìjíríà ti bàjẹ́, ọjọ́ ti pẹ́. Wọ́n kọ̀ yẹ pé generation àwa àwọn ìwà ń sọ̀rọ̀ ní sà, òun ló fi dàbí nǹkan social media ó tún wá tú wọn láṣìírí tó pọ̀ gan. Ṣé ẹ ní bàbá Fálànà tí ẹ ti bá, mi ò lè tàn ní orúkọ ẹ ò lè dá a mọ́. Gbogbo eléyìí tó wá ń ṣe tó ṣe, torí mo gbọ́ news kan, bọ̀bọ̀ kan báyìí tó máa interview wọn, tó sọ pé ẹ òun nǹkan tó fi lè àlejò òun, ó láti lọ bẹ̀ òun. Ṣé Very Dark Man ló mention orúkọ ẹ ni? Bobrisky ló mention orúkọ ẹ. Òun ṣe Bobrisky ló jẹ́ kí gbogbo wọn sọ fún pé àlàyé wa, ibo lèmi àti ẹ ti sọ̀rọ̀. Very Dark Man ló yẹ kó gbóríyìn fún, ṣùgbọ́n òun ló dífá fún ìpátá apá ọmọ awo, apá ọmọ ọ̀gbẹ̀rì, a ò lè pọ̀ ọmọ awo bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ti rí pé awo ló ń gbọ́wọ́ ló ń gbé awo nígbọ̀wọ́, táwo bá gbé awo nígbọ̀wọ́, awo atẹ́, awo àfàyà. And then ìṣubú awo òdẹ̀lẹ̀ ní ọ̀gbẹ̀rì tó wọ́n fẹ́ kí Bobrisky ṣubú torí ara wọn ni. Wọ́n wò pé wọ́n Very Dark Man tó jẹ́ kankan, gbogbo ò sí lára wa, àmọ́ ẹ̀rọ ẹ̀rí àwọn bàbá ẹ̀ tí ò bá ṣọ́ra, ó máa fẹ̀wọ̀n lògbà ní ọkọ̀ pa, àfi tó bá fẹ́ dára wọn. Òun lè ṣe ní ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sá fi Nàìjíríà lẹ̀ bọ̀ kò yí àwọn kan wọn bá kí ló ṣe àwọn pípọ̀ wọn pẹ̀lú owó ìtàn sá. Wọ́n fẹ́ wá farada ìyà yẹn pé àkíyèsí àmọ̀ pé ìran wa, ọmọ wa, ó ti kúrò nínú orílẹ̀-èdè burúkú. Nàìjíríà ń ṣe ìlú tó fẹ́ òótọ́, Aláàjì, ṣùgbọ́n bàbá Fálànà, ó yẹ kó mọ̀ pé orí Mohbad ń bá òun jà báyìí. Orí Mohbad ń bá jà gidigidi, because Bíbélì òun ẹ̀ tó bá rí àmì, ó ní wọn kì yóò gbàgbọ́. Tí nǹkan burúkú bá fẹ́ ṣẹlẹ̀ sí yàn, á máa rí àwọn àpẹẹrẹ burúkú kọ̀ọ̀kan, ó lè má kà sí. Tí nǹkan rere náà bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀, á máa rí àwọn òye rere yẹn, ó lè má tó bá wá tí kíní ẹ̀ bá wá ti dé tọ́lá máa wò ó. Jẹ́ kí bàbá Fálànà mọ̀ pé ìṣubú ti dé báyìí, ìṣubú ẹ̀ ti dé, because gbogbo nǹkan tí bàbá ẹ wo bí Kẹ́mi Mọ̀ pé òun ò ní rówó bó ti fẹ́ rówó tọ́lọ́jọ́ fẹ́ pin ni. Wọ́n ti ní gbogbo nǹkan tí kò kí ni wáyé tí bàbá Fálànà ṣe máa advice client ẹ̀ pé nǹkan tó wà lẹ̀ tó pín. Ẹ wo orú ọ̀rọ̀ yẹn náà, ó lè ní máa yẹn ṣe méjì tí Èkìtì kan láti jọ wá. Ìyẹn wá sọ pé ṣé téèyàn bá wá ṣe nǹkan burúkú kó má sọ ni gbogbo àyímọ́ gbogbo ilé tó ń ṣe yẹn, orúkọ ẹ ti lábà wọn kò dẹ̀ lè mọ́ mọ́ kó kúrò lórí ẹ̀. Ẹ jẹ́ kéèyàn mi wọlé sà.
Ẹ ṣeun gbógun mi, ẹ ṣeun, ẹ kú làákàyè sà.
Yes sir. Yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò mọ̀.
Ẹ káàsán. Ẹ ra sà,
Ǹjẹ́ ẹ mọ̀ pé gèlè yín la fi máa ń dá call yín mọ̀?
Ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́mì.
Ẹ kú ọlá Jímọ̀ yẹn sà.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Àmì wọn aṣọ̀pọ̀ ẹ̀.
Àmín.
Yes sà.
Àmín.
So ẹ ṣe fún ọ̀rọ̀ bàbá Fálànà tẹ̀.
Ọ̀rọ̀ náà ti èrú wa lójúmọ́ mi, a rò pé ta ló sọ̀rọ̀, ta ni wọ́n ń bájà.
Ṣẹ̀rí Aláàjì, àfikẹ́ wo kí ni hearing yẹn o níjọ́ Monday àbíjọ́ wo náà ṣe. Àfi tẹ́ bá wo kíní yẹn, ẹ mọ̀ pé ìjọba Nàìjíríà yẹn à níjọba. Ojú dẹ̀ gbà mí tì fún àwọn tó jẹ́ leaders wa. Ṣé mo pa ti sọ, àwa kọ́ la fi wọ́n síbẹ̀, wọ́n fira wọn síbẹ̀ ni. Because tó bá jẹ́ pé ìjọba àwa ara wa tó jẹ́ pé lóòótọ́ wọ́n gbàgbọ́ pé àwọn èèyàn la fà wọ́n síbẹ̀ ni, tá a bá sọ̀rọ̀, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ó yẹ kó listen sí wa. But ẹ rí wípé ìṣe bọ́n ṣe ń ṣe ìṣe pé kò sẹ́ni tó fẹ́ mú àwọn, as long as táwọn bá ṣì wà lórí àlééfà yẹn o, n táwọn bá sọ, afẹ́ àfẹ́ o, táwọn fẹ́ yẹn ń làwọn máa ṣe. Ṣé VDM òun ló yẹ kán mú ni àbẹ́ni tí ó sọ̀rọ̀? Ṣebí ìjọba lẹ̀ ń sọ wípé a níjọba àwọ̀ ara wa, democracy, tabari nǹkan ká sọ nǹkan. Ẹni yẹn dẹ̀ ń sọ pé àwọn youth, àwọn náà ni àwọn ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló wà lọ́wọ́ ẹ̀. Ó wá ń rí nǹkan. Ṣé ìnílẹ̀ tí ń rí VDM tó ń sọ̀rọ̀ síbi nǹkan tí ò dáa ni? Then gbogbo wa lè sùn ká kọrí síbì kan náà. Ó wá rí nǹkan, ó dẹ̀ ń sọ ìdí tóun fi ń sọ, tóun sọ pé òun respect àwọn people yìí, but tóun rí ó ṣòun ní kàyéfì. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, òun lè má respect àwọn agency yìí mọ́, but òun fẹ́ kàn ṣe investigation into this nǹkan tóun rí. Ó dẹ̀ pè yín ṣàkíyèsí. Aláàjì, tẹ́ bá wo bọ́n ṣe ṣe proceedings yẹn, ẹ̀ mọ̀ wípé wọ́n ti ní mindset nǹkan tó fẹ́ ṣe, because tó bá jẹ́ wípé lóòótọ́ náà jáde láti wá ìdí òtítọ́, number one, ẹ fìwé pè àwọn èèyàn, àwọn tẹ́ ẹ fìwé pè, inú àwọn tán wá tó jẹ́ key nínú àwọn tó ti sọ pé tẹ́ fi sọ pé tán ṣe hearing yẹn, VDM wá. Ẹni tó lọ́rọ̀ tí VDM play kò sí ń bẹ̀. Ok, bọ̀bọ́ yẹn wá dìde, wá ń sọ wípé in order pé kóun lè sọ bọ́rọ̀ ṣe rí, ẹni tẹ́jọ fìwé pè àwọn, àfi kóun kó wà bí kóun rí lójúkojú. Ẹ wá gbógun tì í, ẹ wá ń threaten ẹ pé ẹ máa send ẹ lọ sí jail term, ẹ máa send ẹ lọ sí prison. Where is that done? Tó bá tiẹ̀ jẹ́ wípé ẹ nílànà tó ń láti follow, pé bóyá n tó sọ in that process kò wá okay, ó yẹ kẹ́ là á lọ́yẹ̀ ní wípé, "Ah, VDM o, we understand your plight. Nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ìwọ sọ tiẹ̀, àmọ́ bá ṣe máa mú òun." Aláàjì, tó bá jẹ́ pé níbí báyìí ni contempt ni pé ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n pè ẹ́ lẹ́ni tí ò jẹ́ nǹkan kan, táwa sọ di celebrity ńlùú wa. Ẹ wo nǹkan tó ń bá orí former president wa fà náà, the same thing pẹ̀lú current president, the same thing pẹ̀lú ọmọ ẹ̀, tó jẹ́ pé níbí báyìí kò sí ẹni kankan tó wà above the law. So ẹ̀ ń sọ fún wa ń sìn pé Bobrisky is above the law. There are certain people that are above the law nítorí pé wọ́n lẹ́nu, torí pé wọ́n léèyàn, torí pé owó wa, owó aráàlú ó wà lọ́wọ́ wọn tó fi ń gallivant káàkiri. Ok, ẹni tí VDM tún wá rán wá, Alhaji kẹ́ máa dé o, ó rán lọ́ọ̀yà ẹ̀ wá, lọ́ọ̀yà tí ń gbà tí ẹnì kan nu gbogbo àwọn tó wà ń bẹ́ẹ̀ ló dìde ló sọ òtítọ́ wípé ẹ jẹ́ ká máa rọjọ́ ọ̀la o, irú precedence wo là ń lè fáwọn tó ń bọ̀ lẹ́yìn? Yes, ohun tí VDM sọ pé òun lè máa sọ̀rọ̀ tóun bá rí Bobrisky, but kí ló ṣokùnfà pípéjọpọ̀ wa bíbá ẹni tó pè wá tó ní òun lọ́ọ̀yà tó sọ tó ń ṣàánú agbẹnusọ fún Bobrisky, ó ló sick. Ìjọ kejì àbíjọ kẹta kọ́ la rí tó tún jáde tó bẹ̀rẹ̀ sí ní bú VDM. Now ká wá padà sórí ọ̀rọ̀ bàbá Fálànà.
Alhaji, èmi ò rí nǹkan tí VDM ṣe o, àfi téèyàn bá fẹ́ ṣe lọ́hùn, nítorí pé à níjọba. And bọ̀bọ́ yìí tún sọ wípé lára àwọn tó jẹ́ hero fóun ni bàbá Fálànà. Kọ́mídè kọ́mí nǹkan tó tiẹ̀ lè sọ kò lẹ́yìn lẹ sọ̀rọ̀. Ó sọ ohun tí wọ́n sọ, ó play fídíò yẹn ni. Ó dẹ̀ ń sọ wípé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn lórí òun lè máa respect yín mọ́. Ṣé nítorí pé ńgbà tó kọ́kọ́ jáde, ó sọ pé Fẹ́mi Fálànà? Ìlú òyìnbó ń bì báyìí, tó bá pèèyàn lórúkọ yín ò míì pé yàn disrespect yàn. Àìmọye orúkọ tó pe Trump gan tó jẹ́ president, àmọ́ orúkọ èèyàn, àmọ́ orúkọ tó ń sọ àwọn èèyàn káàkiri tó jẹ́ former president. So ìyẹn wá jáde, ẹ wá gbógun tì í, kò bú wọn náà. N tó play nínú fídíò, ẹni tó sọ̀rọ̀, n tó sọ ló play jáde fún gbogbo wa. Bí ẹni tó dẹ̀ sí kọ́kọ́ sọ̀rọ̀ ṣáájú ti sọ, Aláàjì, gbogbo wa náà la mọ̀. Àwọn màmá, àwọn bàbá wọn ti sọ. Tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Bàbá Fálànà ti dàgbà, àwọn náà dẹ̀ bímọ. Aláàjì, tẹ bá gbàgbé, tẹ bá rántí tí Kàrímọ́ sọ, ó ní òun lòun ṣolókùnfà Wùnmí tó fi lọ pé bàbá Fálànà.
Bẹ́ẹ̀ni, agbọ́ wọn sọ bẹ́ẹ̀.
tó fi di pé ìyàwó wọn fi dúró gẹ́gẹ́ bí Anthony ẹ̀. Ẹ̀yìn ikọ̀ náà ní Bukky Jesse sọ wípé ẹ ṣolókùnfà tó fi lọ ṣe DNA, private secret DNA, tó dẹ̀ rí wípé lóòótọ́ ó come out negative. Ńbo la wá ń lọ? Everywhere, gbogbo ibi tó tọwọ́ sínú ọ̀rọ̀ Mohbad, wọ́n ń bá yín bẹ̀. Ara ẹni tí VDM yìí náà tún gbé jáde. Alhaji, we are not saying pé ẹ̀yin lẹ pa Mohbad. We are not saying pé bóyá ẹ̀yin lẹ ní kí Bobrisky lọ ṣe nǹkan, ẹ̀yin lẹ túlẹ̀ lọ́wọ́n. But ní bí ojú bí àwọn èèyàn ti ṣe gbé yín, bọ́n ṣe respect yín wípé amòfin ni yín, tẹ́ dẹ̀ mọ òfin and you see the truth, táwọn èèyàn dẹ̀ ti believe pé nígbà kan rí nǹkan táwọn èèyàn fi ń respect yín nìyẹn, wípé ẹ máa ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn, ẹ̀tọ́ ọmọ ènìyàn náà ló wá délẹ̀ yìí, lẹ wá sá sẹ́yìn, lẹ wá fọwọ́ lẹ́rán, lẹ wá ṣe bíi pé ok, wọ́n sọ̀rọ̀ ti Oríyọmí Hamzat pé ilẹ̀ wà ń bẹ̀ tí wọ́n fi gba kínní yìí. Wọ́n lẹ́yìn gan-an tí ò bá sí pé bàbá Ṣítù wọ́n dúró lórí eékún wọn, wọ́n jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run. Aláàjì, ní gbogbo nǹkan tá a bá ń ṣe, jẹ́ ká máa fi tọ́lọ́run ṣe. Ẹnìkan pe èdè nígbà tí Bukky Jesse lórí channel ẹ̀, ó pe lọ́ọ̀yà kan, lọ́ọ̀yà analyse ẹ̀. Ó ní ṣé bàbá San wọn ò ní compromise justice? Ó ní ìrì tóun rí bàbá yẹn, òun mọ̀ wọ́n ni, kì í ṣe wọ́n ròyìn wọn fún wọn. Ó ní wọ́n sí ní òun dáṣẹ́ kọ́ máa ṣiṣẹ́ wọn. Ṣe báwọn èèyàn nìyẹn? Lóòótọ́ a lè má ti rí justice, lóòótọ́ lè dàbí ìpò falẹ̀, bọ̀tọ̀ lọ́n tá à ń sìn kò rebi kankan. Ó máa pín èrè fún olúkálùkù bó bá ṣe rí ni. Èmi ń challenge wọn, mò ń rọ̀ wọ́n ni.
Bó bá ṣe rí.
Wọ́n gbé àwọn ní amòfin, wọ́n mọ òótọ́, kán dìde, kán ṣe òótọ́, kán àwọn náà lè nísinmi. Àwọn ọmọ náà bí kalẹ̀ yẹn, wọn ò mọ àwọn tó máa fight fún wọn. Kán má jẹ́ kí nǹkan tí ò dáa kí aráyé kán tepo sáàlà wọn. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣèṣe àwọn bàbá Gani Fáwẹ́hìnmí tó ń gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀, kán dìde. Ń tá a mọ̀ wọ́n sí ni kó dìde need to. Nobody is alleging anything, but ń tá à ń rí, nǹkan tá à ń gbọ́, kò jọ pé wọ́n justice tó ń jà fún látẹ̀yìnwá wọ́n ṣe tán. Kán gbàgbé nǹkan afẹ́ ayé, kán gbàgbé nǹkan aṣáàrí, gbogbo àwọn nǹkan míì tó ń dá sí. Kí ni ti Mohbad, kí ló fi iṣẹ́ jẹ́ àṣetì lọ́wọ́ wọn? Kán dìde. Àwọn tó sọ̀rọ̀ ṣáájú ti sọ̀rọ̀ ṣáájú. Ní tèmi o, Alhaji, VDM ò sọ̀rọ̀ sọ o, kò sí ọ̀rọ̀ sọ rárá. Bá a lè sùn kakọrí síbì kan náà. And Arita continue say around Benin. Justice for Mohbad, justice for VDM, justice for everyone. Màbẹ́tò lọ sà.
Ẹ ṣé mọ́mi wa, ẹ ṣé mọ́.
Yes, sir.
Tẹ̀bí tara tó.
Ṣé mo sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìyá àtẹ̀yìn bàbá wa, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ QH Radio family, bọ́lá ṣe dá yín, Ọlọ́run nìkan ló yé, torí pé ó jogún ọgbọ́n àtòyè àti làákàyè fún yín. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ tí ò bá ti yanjú, ó túmọ̀ sí pé ọ̀rọ̀ yẹn kò lè yanjú mọ́ tiẹ̀ nìyẹn. Ẹ ló ẹ kúrọ̀ lẹ́ o.
Ọlá.
Ẹ máa kúrọ̀ lẹ́ ọlọ́wọ́ bọ́tìnì, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrò lẹ́sà. Ọlọ́run yẹ sà àwọn nìyẹn o.
Ọ̀rọ̀ tá à ń gbé Àwa nìyẹn sà.
Ọlá Jímọ̀ ẹ̀mí.
Ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò yẹn, ṣé ó yé yín sà? Ẹ ló sà.
Mo ti wà pẹ̀lú yín.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Mo ti wà pẹ̀lú yín.
Ẹ ṣeun. Ó yẹ bá wa dá sí, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Ọ̀rọ̀ bá ń gbéyẹ̀wò yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo ti wà pẹ̀lú yín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó yẹ bá wa dá sí sà.
Ẹ jẹ́ nǹkan ṣe pápápá.
Gbẹ̀mí gan títí báyìí.
Ẹ sà, yes, ẹ ṣeun.
Ṣé rí ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà pẹ̀lú ọ̀rọ̀ Black Man? Ibi tí mo fẹ́ mú ọ̀rọ̀ lọ, ìjẹ́ mo ṣe máa lò ṣẹ́jú 3 péré sí ìṣẹ́jú 4.
Yes sir.
Gbógun mi, ibi tí mo ń lọ, nítorí mo ti rí list ẹ̀ kalẹ̀ ni. Ṣùgbọ́n gbógun mi, wọ́n ti kódà wọ́n ti parí ọ̀rọ̀ ẹ ní ìlọ́po bíi 2 sí 3 níbẹ̀. Kí ẹ rí, kò sí ẹ̀dá náà kan tí ó mọ̀ òtítọ́ àti ṣe òtítọ́ ló jẹ́ ìnira fún wa. Kí ẹ rí ohun tí mo fẹ́ fàyọ̀ gangan lẹ́nu ni wípé bàbá Fálànà ọmọ ẹni tí ó sọ ọ̀rọ̀ tó dárúkọ ẹ̀, tó dárúkọ ọmọ ẹ̀, òun ni Bobby Risky. Kẹ́rí Bobby Risky tẹ̀wé yẹn, ó ti bá wọn jẹ, ó ti bá wọn mu. Ọ̀pọ̀lọpọ̀ senators, ọ̀pọ̀lọpọ̀ honourables ló ń bá Bobby Risky tẹ̀wé yẹn. Kẹ́gbọ́n nínú campus kan ṣe dẹ̀ ní gbogbo wọn wà.
Bẹ́ẹ̀ni.
Kẹ́rí bàbá Fálànà, bàbá Fálànà, he had no right to accuse Very Dark Man. He know everything. Tí orúkọ wọn tí ò bá hàn níbi tí orúkọ ti jáde, Bobby Risky ò ní mẹ́sàn orúkọ bàbá Fálànà, kò dẹ̀ ní mẹ́sàn orúkọ Falz. Yẹ́gbọ́ bọ̀ bàbá Fálànà wọ́n ṣe tán àti lọ lọ́fíìsì lórí àga, nọ́ọ̀sì ilé orí àga, nítorí Wùmí ti báyé bàbá Fálànà jẹ́. Kò wá ń ṣe pé Wùmí tó bàbá Fálànà jẹ́. Òtítọ́ tó yẹ kó ṣe fún Mohbad tí wọ́n ṣe fún Mohbad, ikú Mohbad, ẹlẹ́dàá Mohbad ló ń fi ẹ̀sìn bàbá Fálànà síta. Ẹlẹ́dàá Mohbad òun ló ṣí ẹ̀sìn bàbá Fálànà síta. Nítorí kí a rí Very Dark Man, nǹkan tẹ́mi gan fẹ́ sọ lẹ́nu ni pé kò bá wọn jẹ, kò bá wọn mu. Tẹ́jọ́ bá jẹ kó bá wọn mu ni ẹ lè rí kán gbé dé National Assembly. Bó ṣe wà yẹn, tó bá dẹ̀ pọ̀, tí ó bá da pọ̀ mọ́ wọn, ẹ má jẹ́ parọ́ fún yín. Wọ́n á ṣe ohun tí ò dáa fún ọmọkùnrin yẹn. Ṣùgbọ́n kankan tí mo wá fẹ́ fàyọ ni wípé bàbá Fálànà, bàbá Fálànà, bàbá Fálànà, gbogbo nǹkan tí aráyé ń sọ pátápátá lẹ́yìn yín, lójú yín, gbogbo ẹ̀ lẹ ti gbọ́. Ẹ dẹ̀ ti wá bà orúkọ ara yín jẹ́, ọmọ tẹ́ ẹbí gan tún ti bà orúkọ fámìlì yín jẹ́. Nítorí pé kí ni gbogbo tó ṣẹlẹ̀ títí kan ìyá Mohbad, títí kan bàbá Mohbad, ẹ̀yin bàbá Fálànà, ẹ̀yin ilẹ̀ wà nídìí ẹ̀. Gbogbo ìdájọ́ òdodo tí ò jáde lórí ikú Mohbad, ẹ̀yin lẹ jẹ́ ká rí ìdájọ́ òdodo. Àti tẹ́ ẹ bá ronú, tẹ́ ẹ bá pìwàdà, tẹ́ ẹ bá ronú pìwàdà, bàbá Fálànà, ikú rere ò lè kọ́ sí yín o. Ẹ máa ṣẹ̀sín kẹ́ ẹ máa fi kú lórí ilẹ̀ alàyè mi, bàbá Fẹ́mi Fálànà. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, òdodo ọ̀rọ̀ ni lórí yín, nígbà ẹ̀ṣẹ̀ òtítọ́ lórí ikú tí Mohbad yìí. Ohun tí mo fẹ́ sọ, gbogbo mi ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bẹ́tò lọ, ẹ ṣeun gan. Aláàjì, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun gan-an ni ọlọ́wọ́ bọ́tìnì wa, ojú òní tì í. Ẹ ṣeun gan sa.
Tẹ̀bí tara tó.
A sì ń tẹ̀wájú lórí ètò ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò. Ẹ rí i pé àwọn ìyá àtàwọn bàbá wa, wọ́n ti ń bá wa fi ọgbọ́n, wọ́n ti ń bá wa fi gbé kalẹ̀ pé ọ̀rọ̀ Very Dark Man àti bàbá Fẹ́mi Fálànà. Very Dark Man gbọ́rọ̀, ó dẹ̀ sọ, ṣùgbọ́n nígbà tí ìjà máa dé, ẹni tó sọ̀rọ̀ òun làwọn Fálànà Sanko, òun ni wọ́n pè lẹ́jọ́, òun ni wọ́n fèsì. Làwọn èèyàn wá ń béèrè pé ṣé ẹni tó sọ̀rọ̀ ló yẹ kán pè lẹ́jọ́ ni àbí ẹni tó tú àṣírí? Ṣé ẹ pé Very Dark Man tú àṣírí nǹkan tí Bobrisky sọ ni? Ṣé Bobrisky ló yẹ kán fèsì àbí Very Dark Man? Ìyẹn ló dàbí nǹkan táwọn èèyàn gbé yẹ̀wò nígboro pé ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Òun náà nìkan tá a ti ń gbé yẹ̀wò. Ẹ rí i pé tẹ bá dẹ̀ ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ tó bí ọjọ́ mélòó kan. Very Dark Man ló gbọ́rọ̀ tó dẹ̀ play voice note ti Bọ́ọ̀bù, ṣùgbọ́n gbà tọ́rọ̀ máa bounce padà, orí Very Dark Man ló láǹdè lẹ́.
Ẹ káàsán.
Ìyálóde wa, ìyálóde gbogbogbò, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán.
Ẹ ṣeun mọ́mì wa, ẹ kú ọlá Jímọ̀ ìní.
Àwa nìyẹn o. Mo kí everybody o, mo káwọn tó ti sọ̀rọ̀.
Yes ma. Yes ma.
Nǹkan kan ṣoṣo ni èmi máa sọ. Ṣé mo pé tẹ bá rántí, Ìgbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣé wọn pé bàbá Fálànà, ṣé wọn pé wọ́n pe bàbá Mohbad pé àwọn fẹ́ rí, wọ́n fẹ́ parí ẹ̀ lábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí bàbá Mohbad fi sọ pé kó lọ rí lọ́ọ̀yà òun, ṣé wọn pé kó lọ rí lọ́ọ̀yà òun yẹn ni bàbá yìí kò wá dá sí ọ̀rọ̀ kò wá pé bàbá Mohbad wọn.
Tọ́rọ̀ yẹn ṣe bí wọ́n nú. Ọ̀rọ̀ yẹn mọ́. Bẹ́ẹ̀ni.
So automatically, òun àti ọmọ ẹ̀, nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Àṣírí wọn ò tí ì tú o, ó yìí máa tú dáadáa. Àní nǹkan tí wọ́n wá ń gbé, tí wọ́n ń ṣe, tí wọ́n ń wá wọ́n mọ́ Very Dark Man. Ṣé ní Very Dark Man ló sọ ni? Ṣé béèyàn ló sọ fún wọ́n ṣàgbọ́ ohun ẹni tó sọ nínú kinní, nínú recording. Ṣóun ló sọ? Òun kàn gbé síta ni. So tí bàbá Fálànà tí wọn ò bá ṣọ́ra, àtàwọn ọmọ wọn yìí máa ṣẹ̀wọ̀n, because kò sóòótọ́ lẹ́nu wọn. Irú ọmọ wọn yẹn tó jẹ́ pé youth ni, ṣé irú ọmọ wọn yẹn tó bá fi ṣe president Nàìjíríà lọ́la, kí ló máa máa dáhùn? Kí ló máa máa ṣe? Ẹ́ wọ́n ní ẹgbẹ́ fún youth, ẹgbẹ́ fún youth, ẹgbẹ́ fún youth. Àwọn youth gan-an, nǹkan tí wọ́n ń ṣe.
Ó fẹ́ ju tarúgbó lọ.
Ó fẹ́ ju darúgbó lọ. Ṣé youth kọ́ ní fans ni? Tó bá gbé ìjọba Nàìjíríà lé lọ́wọ́ lọ́wọ́, kí ló máa máa ṣe? Nǹkan tó máa máa ṣe leléyìí nà, nǹkan tó máa máa ṣe leléyìí. So mi ò ní sọ jù báyẹn lọ, because bàbá yẹn, nǹkan tí wọ́n ṣe nìyẹn, àṣírí wọn ló tú. Òótọ́ dẹ̀ ni, nǹkan tí wọ́n ṣe fún Mohbad ò dáa, torí owó ẹ̀dẹ̀ ń ba repetition yìí tẹ́ ti build látọdún gbọ́ràn, ẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀ ń bàjẹ́ bó lẹ́ fọmọlúàbí yín sí, kò sí nǹkan kan. Ẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀ ń bàjẹ́. Ọ̀ tí wàá fa ọmọ yín mọ̀dí. So ìkọ́ tẹ̀yìn ṣe nínú ṣéǹbà yín nìyẹn. Ẹ mọ àwọn èèyàn oríṣiríṣi tó ti ṣerú ẹ̀ pẹ̀lú ẹ̀ lẹ́yìn ò mọ̀ káàkiri wọn tó ṣẹ̀ṣẹ̀ wá tú.
Ah.
Yes, iṣẹ́ èló ni, iṣẹ́ wo ni fáàsì ń ṣe tó ń ṣe kínní? Kò ó ṣe record, kò tà náà. Ta ló ń ra record ẹ̀? Kò sẹ́yìn àwọn kan tó ra record ẹ̀. Ó bá kínní ṣeré, ó bá Jennifer ṣeré títí títí, ó kúrò ńbẹ̀.
Ok.
Ó wá
Ó ti ṣe tíátà rí.
Ah, ah. Ẹ lọ wo Jennifer, ó bá Jennifer ṣiṣẹ́, ó bá Jennifer náà, ó bá Jennifer ṣe nínú Jennifer Diary náà, ó bá wọn ṣe náà. Yes, tẹ́ bá wo Jennifer Diary, ó wà nínú ẹ̀ náà. Ó wà nínú ẹ̀. Ẹ̀ tó lóun wá sódìdí bíbá yìí, tó wá kàwé tó ṣe tán, ókè, ó ti wà ní ṣẹ́ńbà bàbá ẹ̀, ó ń practice. Ṣé nǹkan tó ń practice fáwọn èèyàn lélẹ̀, òun ló ti gbé jáde. Àwọn tó máa mọ nǹkan, tó máa mọ òótọ́, tó máa yí padà, òun àti bàbá ẹ̀ wọ́n ń wá owó òjijì. Ṣe ti rí báyẹn? Jẹ́rí bá àṣírí wọn ṣe tú. Àṣírí wọn ò tí ì tú, àṣírí wọn ò tí ì tú tán. Gbogbo wọn pátápátá làṣírí wọn máa tú. Ẹ jẹ́ àfi platform lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣeun mọ́mí wa ìyálòde, ẹ ṣe gan ni mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara.
Mr Ibro Malaika Balógun wa, àti kí yín gbà tá a wọlé sórí ètò, mo ti bá gbogbo message yín rẹpẹtẹ. Mr Ibro Malaika, ẹ káàbọ̀ sí orí ètò. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ Very Dark Man àti Bàbá Fẹ́mi Fálànà. Látàrí ọ̀rọ̀ tí Very Dark Man sọ, ọ̀rọ̀ tó gbọ́ voice note tí Bobrisky tó play, òun làwọn èèyàn ń gbé yẹ̀wò wípé nígbà táwọn Bàbá Fẹ́mi Fálànà fẹ́ bínú, ṣé Very Dark Man ló yẹ kán bájà ní abẹ́ni tó sọ̀rọ̀ gangan tán play voice note ẹ̀? Ó ní nǹkan tá à ń gbé yẹ̀wò. Grandma wa, ẹ káàbọ̀ sórí ètò májì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn.
Ó jàre aláàjì o, inú mi dùn láti o.
Mọ́mì mọ́mì wa, ẹ kú Jímọ̀ ìní.
Inú mi rẹpẹtẹ rẹpẹtẹ ni. Ah, despite gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, inú mi dùn o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mọ́mì.
Ẹ kú ọ̀rọ̀ gbogbo ẹ̀ Station, ẹ kú rédíò station bẹ́ẹ̀ yẹn o.
Ẹ kú àdúrótì. Ẹ kú àdúrótì wa, ẹ kú àdúrótì wa mà.
Ah, ẹ kú ọlá ọlá làwa máa máa rí ń bẹ̀ yẹn lágbára Ọlọ́run.
Àmín, àmín mọ́mì.
Ìgbéga sókè sókè, ìdàgbàsókè la máa máa rí lágbára Ọlọ́run.
Àmín mà.
So ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀, ọkàn wa máa tutù dáadáa, ó dẹ̀ máa balẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín mà. Ẹ ṣé mọ́mì.
So ẹ ó jẹrẹ ṣẹ́rí ọ̀rọ̀ yẹn, àwọn ọmọ mi ń kọ́ bẹ́ẹ̀ ṣàlàfíà ní wọn wà àwọn ọmọ tó ti dàgbàdàgbà, thank God o.
Ẹ ṣé mà. Àlàáfíà ni ẹ wà, àlàáfíà lọmọ yín wà.
Àwọn olóhùn oyin àtàwọn DJ Babs mi, àwọn tó ń talẹ̀ tẹ́ dáadáa, ọmọ gbajúmọ̀ onílẹ̀, gbajúmọ̀ onílẹ̀ lágbára Ọlọ́run, onílẹ̀ gbálẹ̀ lọmọ mi, ọmọ máa túbọ̀ lọ síwájú sí ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àbí àmín mà.
Ẹ pẹ̀lẹ́ aláàjì, ẹ bá mi kí gbogbo everybody tó wà nínú ilé, mo kí gbogbo wọn kọ́kọ́ náà ni gbogbo wa jọ ń sọ in different angle.
Yes ma. Yes ma. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ Nǹkan rọra sọ díẹ̀ ní ṣe rí nǹkan tí mo fẹ́ sọ, Aláàjì, nípa ọ̀rọ̀ bàbá Fálànà tẹ̀ ń sọ yẹn.
Yes,
Ṣe rí ńgbà tí èèyàn bá ti wọ́ra ẹ̀ jẹ sílẹ̀, wọ́n bàbá yẹn ti wọ́ ara ẹ̀ sílẹ̀ títí dé di wípé VDM ó gbé jáde. Nígbà tó bá ṣẹ́rí Ọlọ́run, tọ́lọ́run bá ń ṣe nǹkan, ó máa ń fún wa lápẹẹrẹ, ó dẹ̀ máa ń jẹ́ kára fún wa. Tó ti lè dé ọ̀dọ̀ pé kí VDM gbé bàbá yẹn jáde dé level yẹn, ó ti bara ẹ̀ jẹ́ ni, ó ti wà láti orí òkè níbi tó ń gbé sí lórí àga, ó ti fìdí jọlẹ̀ pam, òun ló fà á. So ó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ yẹn, bó ṣe máa máa lọ nìyẹn títí títí títí, àfi tó bá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, tó ṣẹ̀ ṣe àtúnṣe, because number one, ó ti lọ dá sí ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run. Èèyàn lè sọ pé Mohbad ọmọ kékeré ni mọ́lẹ̀, èèyàn lè lọ́mọ kékeré ní mọ́lẹ̀ nínú iṣẹ́ Ọlọ́run. Sọmọ bá jáde sí gbogbo ilé ayé tó lè fẹnu ara ẹ̀ confess pé òun ti jẹ gbanárí, òun ti ṣe kinní rí, àmọ́ òun ti padà, òun ti bẹ̀rẹ̀ sí padà lọ sọ́dọ̀ Ọlọ́run òun, bàbá òun ṣe òun báyìí, ó ṣe òun báyìí, àmọ́ òun ti bẹ bàbá òun pé, "Daddy, I am sorry," tó tí ojú òtí tó dẹ̀ sọ gbogbo yẹn, téèyàn dẹ̀ rí kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe Ọlọ́run, ó ń wọ sùtánà àbò ń wọṣọ funfun fi ń kọrin. Ẹ dẹ̀ wá rí i pé wọ́n mú ọmọ òjíṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀, wọ́n dúnbú ẹ̀. Ah, ó wá dẹ̀ ń gbèsè ẹyin tó dúnbú ẹ̀ nítorí gbogbo owó mílíọ̀nù mílíọ̀nù tí wọ́n gbé fún yín, tó dẹ̀ jẹ́ pàbíyamọ nìwọ náà. Ẹ wá ní pé Ọlọ́run máa dákẹ́. Ọlọ́run ò ní dákẹ́. Bó ṣe ó ti ré látòrí chia torí ilẹ̀ ńlẹ̀ ní VDM ṣe gbé kinní yẹn jáde. Kí ni mo ṣe sọ bẹ́ẹ̀? Because tó bá mọ̀ pé ẹni tó jẹ́ solicitor and advocate, ẹni tó jẹ́ SAN, Senior Advocate of Nigeria, ní level tó jẹ́ yẹn, ó yẹ kó wà lọ́kàn VDM wípé kò yẹ kó o ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé káàtì ẹ̀ lóun gbọ́, kó sì fi pamọ́, kó pe ọmọ ẹ̀ fún rẹ̀, pé kó pe fáàsì fún rẹ̀, ọmọ bàbá, pé wá o, kí ni màá rí ni mo máa rí pẹ̀lú daddy àti wọ́ màá wá gbà kó wo báwo ló ṣe jẹ́ nǹkan kan bẹ́ẹ̀. Tó tíyẹn bá tiẹ̀ sọ pé kó má gbé sọ́hun, tó bá lóun máa gbé, ọkàn Ọlọ́run á fi ẹ̀mí sí lọ́kàn yìí pé má gbé jáde, má gbé jáde, bàbá dáadáa ni bàbá yìí, má gbé jáde, má gbé jáde, èèyàn kò gbọ́dọ̀ bàjẹ́ lójú àwọn èèyàn. Àmọ́ ọmọ yẹn, ọkàn ẹ̀ di gidigba, ó dẹ̀ sọ, ó ní, "I don't care, nǹkan tó ń bá máa ṣe lòun máa ṣe, òun máa gbé jáde." Kò dẹ̀ sí lọ́ọ̀ tó máa sọ fún wọn wípé ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ síta àbí nǹkan tó gbé síta, kò sí lọ́ọ̀ tó máa sọ fún wọn wípé kán pa ọmọ yẹn. Ṣe ìdẹ́rí tí kú bá ti kúrò lọ́rọ̀ èèyàn, gbogbo nǹkan yòókù kéré. Kò sí punishment tán lè sọ pé àwọn fẹ́ fún ọmọ yẹn wípé nítorí pé àwọn ọmọ náà, àwọn ọmọ gbá, àwọn ọmọ ṣàwọn ìjọba gan kan gbé lọ sọ́dọ̀ Tinubu, kò sí punishment tán lè fún ọmọ yẹn tí ó lè jẹ nǹkan kan lójú ọmọ yẹn. Ká tẹ̀ sọ pé wọ́n fẹ́ da gbogbo ẹ̀ ríbíríbí. Áńbẹ̀lẹ̀ tàṣe mi ń sọ fún yín sà wípé nǹkan tẹ́ sọ ló right. Ọmọ rí nǹkan, ó dẹ̀ gbé jáde wípé nǹkan tó ń ríre o, ara yẹ wá gbà ń wo, ṣé lè jẹ́ tòótọ́? Simple fact. Ọmọ tó ń sọ níbẹ̀ yìí pé ah, kò lè jẹ́ pé bàbá sọ eléyìí o, tí bàbá bá sọ eléyìí, ah, ó kù díẹ̀ kí a tó àmọ́ mi ò gbà. Statement tọmọ yẹn make nìyẹn. So ẹ wálé àwọn ọlọ́pọlọ tí ò pé nínú gbogbo wọn ni wọ́n wá ń yí lọ yí lọ, òun fúnra ẹ̀gbọ́n àtọmọ ẹ̀ obìnrin tí wọ́n wá parapọ̀ pé àwọn fẹ́ mọ, àwọn fẹ́ wà ń díẹ̀, wọ́n máa gbé lọ sí court of law. Kí ni wọ́n fẹ́ lọ sọ pé ó ṣe ń bẹ̀? Kátẹ̀ láwọn court of law lọ, gbogbo wọn sùn, wọn kọrí síbi kan náà. Ọlọ́run máa dájọ́ ni, Ọlọ́run máa dájọ́. Bàbá yẹn ti bẹ̀rẹ̀ sí ní open up. Ó ṣe nǹkan kan lánàá, mò ń wò lórí kíní ẹjọ́, ẹ má ní mo pẹ́, ó kù 1 minute, máa dákẹ́.
Ah, à ń gbádùn yín, à ń gbádùn ọ̀rọ̀ yín mà.
Ok, ó ṣe kankan lánàá lórí tẹlifíṣàn nígbà tí wọ́n ń béèrè ọ̀rọ̀ rẹ lọ́wọ́ ẹ̀, tí Ọ̀ṣùgbà lóye tí yẹn kọ́kọ́ béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní gbèrègbè tí ó jẹ́ kó yẹ gbèrègbè ẹ̀. Àwọn kan 120 children, òun lọ gbà wọ́n lẹ̀ níbì kan, àwọn kan 140 people, òun lọ. Gbogbo àwọn tó sọ pé òun gbà lẹ́kọ̀ọ́, wọ́n jẹ̀bi ẹ̀sùn ni, wọn ọjà kò ń ṣe pọ́n jàre ẹ. Àwọn kan wọ́n kìíní kan, òun lọ pardon wọn ẹ, òun ò dẹ̀ gbowó lọ́wọ́ wọn, òun ò gba kọ́bọ̀ lọ́wọ́ wọn, òun ò ṣe gbọ́, òun ò ṣàwo. Ìyẹn kọ́nà ní kẹ́ máa rò lẹ́jọ́. Ọmọ tó sọ̀rọ̀, Bobrisky fúnra ẹ̀ tó sọ̀rọ̀ ló fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Ṣé òun kọ́ ló yẹ kẹ́ pè é ké Bobrisky, kí ló sọ, kí ló dé tó gbérú eléyìí jáde? Tẹ́ bá tẹ̀ sọ pé fake ni, ẹ prove voice ọmọ yẹn, ẹ dẹ̀ máa rí i pé kò ń ṣe fake, because ẹni tó sọ lé lọ́wọ́, tó bá jẹ́ kí gbogbo ẹ̀ jáde bó ṣe yẹ kó jáde, ẹni yẹn láti Amẹ́ríkà, ó sì máa jáde sọ̀rọ̀ pé òun ló sọ lé lọ́wọ́, bó dẹ̀ ṣe sọ lé òun lọ́wọ́ relé, kò síbi tán dẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lọ. But àṣìṣe tán ti ṣe lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀, lórí ọ̀rọ̀ ọmọ yẹn, Ti wà. Ẹ̀yin ẹ̀dẹ̀, mo dẹ̀ tún fẹ́ sọ fún yín, so many people náà ti máa ṣe nǹkan burúkú burúkú tí bàbá yẹn ti máa fi pé òun jẹ́ olókìkí ló máa ti fi bò mọ́lẹ̀ tí ò ní jẹ́ kó wọ̀n síta. So many bad things ló ti máa help àwọn èèyàn láti ṣe fún àwọn ọmọ ẹlòmíì tí ọ̀dẹ̀ jẹ́ kó wọ̀n síta, tàbí tán ti ṣe fún gọ́ọ̀mẹ̀ntì kan gangan tó jẹ́ pé ó bad gan táwọn èèyàn ti ṣe, tó jẹ́ pé wọ́n ti bá fa bàbá tó máa ti sọ pé má wọ̀ rí òun lòún wà ń bẹ̀, àwọn àtúnṣe. Ó ti gbẹ̀sìn o, bàbá yẹn ti gbẹ̀sìn, ó dẹ̀ ti ẹ̀sìn yẹn, ó dẹ̀ ti kó bá àwọn ọmọ ẹ̀. Ẹ mọ nǹkan tó ṣe kó bá àwọn ọmọ ẹ̀ ni pé ọmọ ẹ̀ fún rẹ̀ verse sọ wípé Bobrisky pé òun, bàbá náà dẹ̀ fẹnu ara ẹ̀ sọ wípé ọmọ òun sọ wípé Bobrisky pé òun, pé òun wá sọ fún Bobrisky pé kó má pè òun sírù nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Irọ́ ni, irọ́ ló pa. Ẹ̀sìn wọn ti jáde síta, gbogbo wọn náà mọ nǹkan tó jọ ń tò. Ọlọ́run dẹ̀ máa jọ̀ wọ́n mọ́lẹ̀ dáadáa ju bó ṣe yẹ lọ ni. Àyàfi tí wọn ò bá jẹ́, àfi tó bá jẹ́wọ́ nípa ìdájọ́ ìmọ́lẹ̀, wọn ti bẹ̀rẹ̀ sí ṣìṣe. Ṣe rí pé gbogbo nǹkan tí Bukky ṣe tó gbé jáde lórí ọ̀rọ̀ ìyá ìmọ́lẹ̀, ẹ wo ibi tọ́rọ̀ lọ. Ìyá ìmọ́lẹ̀, wọ́n ti mú mọ́lẹ̀, wọ́n ti mú gbogbo nǹkan burúkú, wọ́n ti dẹ́rù bá, wọ́n ti bá àwọn ọmọ ẹ̀ méjèèjì, wọ́n ti fi dẹ́rù bá, wọ́n ti mú òun fúnra ẹ̀, wọ́n ti fi dẹ́rù bá, wọ́n ti rope Kàrímọ́ náà mọ́. Bàbá yìí dẹ̀ wà níbẹ̀. Instead kan jáde kan wá sọ tòótọ́, wọn sọ tó. That is the only thing tó lè ṣe. Èmi ò bá ìjọba sọ̀rọ̀ o, èmi ò ní ìdíjọba nínú gbogbo ilé. Ṣẹ́ni tíjọba ò bá já, aláàjì, mò ń sọ nǹkan kan fún yín, tíjọba ò bá dá sí ọ̀rọ̀ yìí, it is the state government issue, kò ń ṣe federal issue. And even the state government issue tá à ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ti pe bàbá Fálànà tó jẹ́ respected person sí rí ẹ̀, òun ló yẹ kó máa sọ. Kò sí nǹkan tó kọjá jẹ́ kíjọba dá gan ni pé kán lọ pa wọ́n. No, àwọn tó wà ń di ẹnìkan ṣe the right thing. Èmi ò ní láti bá ìjọba sọ nǹkan kan, èmi ò ní ìdíjọba because ẹ lè ní kán tọwọ́ bọ wọn bọ nǹkan tí ò yẹ kán tọwọ́ wọn bọ. Bàbá Fálànà, òun ni kó mọ òun tí ẹ lé olórí tó gbọ́dọ̀ mọ nǹkan tó máa ṣe sí gbogbo ọ̀rọ̀ yìí àti gbogbo nǹkan tá a ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ tó ti ń jáde, tó ń jáde lẹ́nu ìyá ìmọ́lẹ̀, tó ń jáde lẹ́nu àwọn tó jẹ́ ẹ̀gbọ́n ọmọ ìfún rẹ̀. Ṣebí ọmọ ìfún rẹ̀ ló mú lọ́ba ẹ, ṣebí Kàrímọ́ ló mú àbúrò ẹ̀ lọ́ba bàbá Fálànà. Kàrímọ́ náà dẹ̀ ló wá ń sọ nǹkan míì. Ìyẹn ló yẹ kí bàbá Fálànà fèsì, kó jáde tójú ò bá ní tì í, kó jáde. Ọlọ́run máa dájọ́.
Àmín.
Àwa máa gba ìdájọ́ fún màlẹ̀ gbogbo àwọn ọmọ Nàìjíríà láti kékeré, grandchildren, great grandchildren, gbogbo generation wa, gbogbo wa la máa free lọ́wọ́ àwọn oníṣẹ́ burúkú. Ọlọ́run máa gbé gbogbo àṣírí wọn jáde lágbára Ọlọ́run.
Àmín.
Bàbá ìmọ́lẹ̀, ó dẹ̀ máa ní, ó máa ní àlàáfíà.
Ẹ ṣé mọ́mì.
Ẹ bá mi sọ fún bàbá, àlàáfíà máa tó lágbára Ọlọ́run. Bí Bukky Jesse bó ṣe ń jó lórí kinní ẹ̀ ní gbogbo ìgbà tó bá gbé revelation jáde, bẹ́ẹ̀ ni gbogbo wa ṣe máa jó lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé mọ́mì.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ ṣé mọ́mì.
Ẹ kú àìsùn, ẹ kú kò sú mi. Ẹ pẹ̀lẹ́.
Yes ma. Ẹ ṣé mọ́mì.
Ẹ máa bá ṣe lọ. Ẹ má bínú, àá sì máa ṣe kinní àwọn kinní àwọn báńkì wọn ṣe ń ṣe pálapàla tó wọn.
Yes ma. Ẹ ṣeun. Ẹ ṣé mọ́mì.
Ọlọ́run máa fún gbogbo wa ṣe lágbára Ọlọ́run.
Ẹ ṣeun. Àmín mọ́ o. Ẹ ṣé mọ́.
Ẹ ṣeun.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Ẹ rí i pé ọ̀rọ̀ ẹnìkan lèèyàn máa sọ pé bóyá ó jẹ́ irọ́. Bí oníkálukú ṣe ń mú ọ̀rọ̀ náà, ẹ rí i pé ó lágbára. Ẹ ló mà.
Aláàjì.
Yéyé ọ̀kìn wa of worldwide.
Àwa nìyẹn o, ṣàlàáfíà lẹwà.
Àdúpẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Happy, happy Friday.
Happy Jimoh.
Happy Jimoh.
Ọlọ́run tiẹ̀ wá kú ṣe ọmọ yín tẹ̀ bá fi lọ́ wa lójú, wọ́n ní ọ̀fù lónìí, wọ́n wá kú bẹ́ẹ̀ ṣe kí ẹ.
Ẹ má worry, ìjọ tó ń bá wà níbẹ̀ ẹ máa kí wọn mọ̀ pé ní máa dùn lẹ́yìn.
Àbí.
Ìwádìí kí òṣè síbẹ̀ àti Jídé Basbab Sálà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan, God bless. Àti retí yín látàárọ̀. In fact, ó dé point kan, mo ní mo pè yín. Mo ní bóyá ẹ sí around ṣe mọ̀. Torí kò àti àtòrí o àtòhun àti ìwà gbọ̀n kankan mọ́. Ó kàn gbúrú. Ah, mo ní bóyá weather ni ṣe mọ̀, everywhere lòjò ń rọ̀, òjò ń rọ̀ Nàìjíríà, òjò ń rọ̀ ní Ghana, òjò ń rọ̀ mí báyìí náà. Ẹ ṣe gan-an, ẹ jẹ́ kí tiwa di. God bless you. Mo kí gbogbo lé o, mo kí grandma, the great grandma, the grandpa, mo ṣáà kí everybody. Ẹ ṣé o, kò ní rẹ̀ wá o.
Yes ma.
Kò ní rẹ̀ wá o lágbára Olúwa. Kàkà kó rẹ̀ wá, àmúrò ẹ̀ lọ sódò ni. Kò sí bọ́n ṣe lè fa justice yìí tó, Kò ní sú wa.
Àmín. Àmín.
Wọ́n fẹ́ frustrate life ara wọn ni, but àwọn ò ní gbà fún wọn. Ṣẹ́rí, a máa máa sọ̀rọ̀ náà ni, a ní dákẹ́. Tá a bá ti ń fà wọ́n lọ́tún, tá à ń fà wọ́n lọ́sì, àwọn náà mọ̀ yìí pé I mean business, so we are not gonna keep quiet and we are not gonna be silent. Tó yẹ yín, àwọn òyìnbó ní problem heard is problem solved. So a máa máa pariwo ni títí tó máa fi gbọ́ wa. By fire, by thunder, ó ti di dandan. Ṣé mo pé mo sọ last time, mo ní ẹ jẹ́ ká máa pariwo Sanwó-Olú, ẹ jẹ́ ká máa pariwo Sanwó-Olú, torí Sanwó-Olú, Sanwó-Okú, Sanwó àdánù, òun ní chief agbọ̀rọ̀jù of Lagos State. Òun ló dẹ̀ wà ń bẹ̀ ńgbà tí nǹkan ṣẹlẹ̀. So òun ni ká máa pariwo, ẹ jẹ́ ká máa pariwo ẹ̀, ẹ jẹ́ ká máa pariwo ẹ̀ lọ́sàn-án àti lóru, so that a lè mọ̀ yìí pé we mean business. Wọ́n ní ọmọ tó bá ní kí ìyá òun má sùn ni, òun náà ò ní fojú borun. Sanwó-Olú ò ní fojú borun. Tógo bá ń jẹ́ tolúwa, àti tẹ́ bá fún wa ní justice. Ìgbà tóbìnrin dìde last time tó sọ̀rọ̀, ẹ ṣọ́ọ̀tì obìnrin yẹn ipe ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni? Àwọn èèyàn ń kú gan, àwọn èèyàn ń kú gan. So bẹ́ẹ̀ ṣe máa ń lo gbogbo àwọn youth wa nìyẹn. Àwọn náà mọ̀ pé èèyàn ń kú gan. Bá mi ṣe up till now, inú bọ́ọ̀sì yín ló kú sí àgbọ̀n kankan. Jùmọ̀kẹ́ ńgbà tó ń ṣe Yorùbá Nation, báwọn gòdògòdò yín ṣe yín níbọn nìyẹn. A mọ̀ pé báwọn èèyàn ṣe ń kú nìyẹn, but this one is different. Àyànfẹ́ Ọlọ́run lẹ pa, ẹ̀kọ́ ẹ̀dẹ̀ lè pa gbé. Ó ti di egun ẹja mọ́ yín lọ́rùn, so ó máa better kẹ́ tètè pọ̀. Tẹ́ ẹ bá pọ̀, máa ra yín lọ́rùn pa ni. So ní dákẹ́ o, Sanwó-Olú, ibikíbi tẹ́ ẹ bá wà, ara máa pè yín ni. Wọ́n ti tẹ́ bá fún wa ní justice, ẹ dìde kúrò lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Gbogbo ẹ̀yin alágbára ayé kẹfì pé lágbára ẹ̀ lágbára o, ẹ̀ lágbára tó lọ́run o. All the time ni máa ń sọ, tọ́lọ́run bá ready láti gba ẹ̀mí yín, kò ná Ọlọ́run ní kankan, because it's the owner of your life, it's the owner of your heart, of everything inside you. If God is ready to take it, kò need the permission, torí pé wọn ò kàn bẹ̀rù Ọlọ́run ní nílùú yẹn, Aláàjì. Wọn ò bẹ̀rù Ọlọ́run, wọn ò ní bẹ̀rù Ọlọ́run kankan nínú. Ẹni tí ò bá dẹ̀ ti ní bẹ̀rù Ọlọ́run mọ̀ tó yẹ pé ṣùnà gbé wọ̀ èṣù ẹ tí ṣùgbọ́n fún wọn ní £1, gba 1 million lọ́wọ́ wọn. Èṣù náà ń gbé ní, èṣù náà ń bá jẹun, èṣù náà ń bá mu, èṣù náà lọ fi Nàìjíríà rúbọ fún. But àwa wá ready sí yìí pé àwọn ò ní gbà. Ọmọ tẹ pààyàn, òun ló máa fọ ilẹ̀ Nàìjíríà, òun ló máa fọ ilẹ̀ Yorùbá mọ́, whether you like it or not. Ọmọ máa pariwo yín all the time until you give us justice, because kò ń ṣe òun nìkan là ń jà fún. À ń jà fún àwọn ọmọ tó wọ́n tí ì bí, à ń jà fún àwọn ọmọ tó wà nílùú yìí tó yẹ pé wọ́n ní skill, kó wá sílẹ̀ ilẹ̀ Áfíríkà, kó wá dára bó ṣe ń dára bí báyìí. Ọmọ Nàìjíríà ló ní Gatwick. Ọmọ Nàìjíríà ló design trolley tá lò ní Gatwick àti Heathrow. Kí ló wá dé tó fún wálé kó wá gbogbo knowledge tó ní, kó wá dára, kó wá dábìrà nílùú wọn? Kí ló dé? Kí ló dé tó fún wá? Torí irú ẹ̀yin báyìí náà ni, torí ẹ̀yin èṣù láàlú tó yẹ pé àwọn ọmọ ọlọ́mọ lẹ máa ń mu ẹ̀jẹ̀ wọn. So eléyìí tẹ wá pa yìí o, ó ti di egun ẹja sí yín lọ́rùn. Èyí gbígbé mì, ẹ̀ lè gbé mì. Èyí tútù, ẹ̀ lè tú. Ṣíṣe egun ẹja nìkan jẹ́ sọ fún yóò ti di blade. Blade yẹn, ibi gògóńgóńgó yìí ló wà. Ó alájì ẹ rẹ́rìn kò burú. Blade ó ti ó ṣe mọ̀, kì í ṣe egun ẹja nìkan, ó ti di blade.
Ah, kò dẹ̀ Blade ò dẹ̀ easy láti gbé mi.
Ti fún wa ní justice yìí. Ó máa kò ẹ, alájì, wọn ò lè gbé mi. Ó máa di lung cancer mọ́ wọn lára ni. Ó máa di lung cancer fún, kò dẹ̀ ní sí cure. Bó bá wù yín kẹ́ gbọ́, olórí ti sọ̀rọ̀. Bó bá wù yín, ẹ má gbọ́. Ó ń bọ̀ wá báyìí, but àwọn ò ní dákẹ́ o, a ní dákẹ́. Sanwó-Olú, ẹ fún wa ní justice. Ẹ lọ tú gbogbo àwọn tẹ́ dè mọ́lẹ̀ nípa ọ̀rọ̀ justice mọ́lẹ̀, ẹ lọ tú sílẹ̀, kẹjẹ ká tètè rọ́nà lọ. Is the earlier is the better fún yín o. The earlier is the better. Ẹ kàn ń prolong the suffering yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó lé orí justice, ẹ ń prolong the suffering yín, because ẹ máa suffering and you be smiling and nobody will even see that you are smiling. Ẹ máa máa kérora. Ṣóyè yín? So Alhaji, nǹkan tẹ́ wá gbé wá fún wa, if I can understand what you said, táwọn èèyàn ń sọ, because èmi ò gbọ́ láti bẹ̀rẹ̀.
Òun náà lọ̀rọ̀ very ọ̀rọ̀ Very Dark Man tí ó tú àṣírí Bobrisky. Ṣé ẹ̀dẹ̀ pé nínú voice Bobrisky yẹn, Bobrisky dárúkọ bàbá Fẹ́mi Fálànà àtọmọ wọn sínú ẹ̀.
Òun la wá ń béèrè pé ìgbà tán bàbá dẹ̀ fẹ́ bínú, Very Dark Man ni wọ́n ń bínú sí.
Bẹ́ẹ̀ni.
La wá ń béèrè pé ṣé Very Dark Man ló yẹ kán bínú sí ni àbí Bobrisky tó dárúkọ wọn nínú voice note? Ìtàn ìgbéyẹ̀wò gan nìyẹn.
Ok, ẹ ṣe, God bless you. Máa ṣe, ok, máa ṣe briefly torí àwọn tuntun wà lọ ní lórí òpó.
Yes ma.
Bàbá Fálànà, ẹ ń sọ uncle mi anyway, mi ì lè pè yín lọ́nkú torí ẹni tó bá wù wọ́n uncle lèèyàn ń pè ní uncle. Ok, ìgbà tẹ́ wá ní very dark man àbí whatever tó ń pè, very, ṣé very dark black man or whatever tó ń pè, ẹni ó dárúkọ yín, ó dárúkọ yín, gbogbo èèyàn ló lè gbọ́ bọ̀, kò dárúkọ yín sí bu náà, sí búburú náà. Ó ní nǹkan tó gbọ́ ló sọ̀rọ̀ lé lórí, nǹkan tó gbọ́ ló sọ, ló comment lé lórí. Ó dẹ̀ sọ, ó ní tó bá yẹ pé lóòótọ́ ni ipò òun máa wà highly disappointed, which is normal. Ṣe bẹ́ẹ̀ sọ pé gbóyìnbó, ṣe bẹ́ẹ̀ sọ pé ká Cambridge, kò ṣépè fún yín náà, kò dẹ̀ gbébọn sí yín létí. Nǹkan tá a dẹ̀ gbọ́ ni, nǹkan tí gbogbo ayé gbọ́ ni, the whole wide world ló gbọ́ ọ. Fálànà, tẹ má fi pa wa nìkan la gbọ́, kò ṣe Áfíríkà nìkan náà ti gbọ́. Tẹ bá dẹ̀ gbọ́ dáadáa, ṣe bẹ́ẹ̀ dẹ̀ lọ replay ẹ̀, ẹ lọ replay ẹ̀ nǹkan tó sọ. Ọmọ yín náà lẹ̀ tún gbọ́, òun náà lẹ̀ sọ yìí pé ó pe òun tí ó bólú tí wọ́n purọ́. Ẹ fẹ̀tẹ̀ sílẹ̀, ẹ̀ ń pa làpálàpá. Bó ṣe ṣe aláàjì ṣe rí pé bó ṣe máa ń ṣe wá ní location 9 nìyẹn o, bó ṣe máa ń ṣe wá ní location 9 nìyẹn o. Ọmọ aláàlẹ́ nìkan, ọmọ aláàlẹ́ nìkan ló máa ń fìyà jẹ o. Ṣe ti rí sí o? Ṣe ti rí bó ṣe máa ń ṣe o? Tó ló bá wá dé, tó da ìgbóná lé wọn lórí, tó da ìkorò sínú ayé wọn, tó da wàhálà sí wọn lágbádá, wọ́n wá lé àjẹ́ kan ló ń ṣe wọn, wọ́n ní oṣù kan ló ń ṣe wọn. Kò ń ṣe oṣù o. Ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fa ni wọ́n máa ń ṣe o. Mo ti sọ fún yín day one, ẹ má fọwọ́ kan very very dark man o. Mo dẹ̀ ti sọ fún ìyá yẹn, ṣé mo pé yíbò ni? Tí nǹkan bá lọ ṣe é ti rógo, ṣé mo pé wọ́n yíbò go nìkan náà gbọ́, wọn gbọ́ kọ́m go nìkan náà wọ́n gbọ́, wọn ò gbọ́ kọ́m. Èyí tẹ́ ń ṣe pẹ̀lú wa pẹ̀lú ìmọ́lẹ̀, ẹ má dánwò pẹ̀lú very dark man o. Ẹ má dánwò, tẹ́ bá dánwò ẹ̀ dán o. Ẹ sọmọ ọlọ́mọ sílẹ̀, ó ti sọ nǹkan tó rí. Ẹ̀tọ́ yìí ni kẹ́ wá lọ gbé ẹni tí ó sọ. Ok, ìgbà tó wá tó ń torment gisman, tó ń torment ẹ̀jẹ̀, ẹni tí ó wá tó dé pé ohun ẹ̀ la gbọ́n kọ́.
Ìyẹn gan làwọn èèyàn táwọn èèyàn ń béèrè gan nìyẹn, ìtàn ń béèrè gan.
Ṣe ti rí pé afọ́fun gbé mu ní gbogbo àwọn àgbàlagbà wa yìí o? Ṣe rí pé àwọn ọlọ́kọ́ wa sí ọlọ́ba, gbogbo wàhálà tá a go through nílẹ̀ Yorùbá, àwọn àgbàlagbà yìí ni, àwọn àgbàlagbà yìí ni, àwọn kú tó kú má kú, àmọ̀nà ọ̀run má lọ, àwọn ọlọ́kọ́ wàhálà sí wa lọ́rùn. Aláàjì, honestly, àwọn gbogbo àwọn àgbàlagbà wa yìí ká tó yẹ pé ká máa wò lókè, kó jẹ́ àríkọ́ṣe, àríbanújẹ́ ní gbogbo wọn látòkè délẹ̀. Tẹ́bálẹ̀ ní sì wọ́n lọ kàwé, ṣé ẹni tó kàwé máa ń bí èyí báyẹn? Ẹni tí ò kàwé gan tó jẹ́ àwọn bàbá àgbààgbà wa, wọn ò lè bí èyí bí bàbá Fálànà ṣe ń bí èyí. Ẹ lọ gbé rí ọ̀sì, ẹ lọ gbé náà, ṣèbú wọn ẹ̀ la gbọ́. Kò dẹ̀ sí pé bóyá wọ́n forge, wọn ò forge, because kò sí bó ṣe lè forge tó yẹ pé wọ́n máa go into that detail. Gbogbo detail ló sọ náà. Wọ́n ṣe báyìí, wọ́n àti ẹ̀ṣẹ̀ ṣe bẹ̀rù Ọlọ́run nílùú yìí, wọ́n àti ẹ̀ṣẹ̀ bẹ̀rù Ọlọ́run, kẹ́ bẹ̀rù ọjọ́ kẹ́ máa sùn kẹ́ ní jí, kẹ́ bẹ̀rù Ọlọ́run tó fún yín lẹ́mìí tó lè gbà ní gbogbo lẹ́ni ẹnìkà ló lè já okùn ẹ̀mí yín. Bàbá Fálànà, ẹ̀yin náà lẹ́ẹ̀ bímọ, ẹ máa ṣe jọ àwọn ọmọ yẹn jèrè ẹ o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá ẹ lè ṣe kẹmu jẹ. Ẹ̀yin lè bá àwọn la bá ní, ẹ̀yin la bá nídìí ẹni tó gbé ẹrù, ẹ̀yin la bá nídìí ẹni tí wọ́n lọ́wọ́ mọ́ lọ́wọ́, ẹ̀yin la bá nídìí ẹrù ẹni tí wọ́n pààyàn tá a sì ń gbójú dùtù ẹ̀ tá a sì rí títí dìsìn. Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ẹ̀jọ̀, kí ló ń ṣẹlẹ̀ ní location náà yẹn gan-an? What is happening? Ẹ sì pẹ́ lágbára, ẹ kárí, ẹ continue. Ọlọ́run bá ó ń bọ̀ wá bá gbogbo yín. Ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ lọ wá hí ọ̀sì ọ̀sì ọ̀hì, ẹ lọ wá Bobrisky. Ó risky gan ni, ó sọ ó risky, ó risky fún yín. Ẹ lè fọwọ́ kàn án torí pé kí ni má kàn ni. Ẹ lọ gbé síta, kẹ lọ gba gbogbo fún information lẹ́nu ẹ̀, kẹfẹ́ ní lẹ́nilẹ̀. Ẹni tí ò ṣẹ̀ lẹ́fẹ́ máa fìyà jẹ, bọ̀tẹ́ bá fìyà jẹ aláìṣẹ̀ ẹ tí ní ó mọ̀ wá báyìí. Ṣé mọ̀ pé Ọlọ́run ti sọ nínú Bíbélì, Ó ní àwọn poor people wípé ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn wọ́n. Poor people ló ń fìyà jẹ jù nílùú yẹn. Ẹ̀sọ́ dẹ̀ máa ké lórí gbogbo yín látòkè délẹ̀. Àti lọ́ọ̀yà ni o, àti adájọ́ ni o, àti barrister ni o, àti SAN ni o, àti gómìnà ni o, àti senator ni o, àti president ni, gbogbo yín lẹ máa jìyà ẹ̀ṣẹ̀ yín. Àsọtọ́nsì wọ́n ní kí gbogbo ẹ̀yin àwọn graduate, ẹ̀yin graduate Nàìjíríà, àánú yín ṣe mí. Wọ́n ní kẹ́ lọ kó panel beating, ipe kẹ́ má kàwé mọ́. Wọ́n ní kẹ́ máa lọ kẹ́ lọ kọ́ panel beating, ipe kẹ́ máa lè máa fi ṣiṣẹ́ ìlú tí ò sí ná. Wọ́n ní kí gbogbo yín kẹ́ di mechanic ìlú tí ò sí ná. Wọ́n ní gbogbo yín máa mechanic ní kẹ́ lọ dà ń sí o, torí pé kí ni owó iléèwé wọ́n máa gbé sókè. Sọ ẹ̀ rí pé tí yín ti bá yín níbi tó bá yẹ ká ti bọ́ ọgbọ́n, tá a bá ti bọ́ àgọ̀, ó máa ń dùn yàn jọjọ. Nàìjíríà at age of 64 years old, iná àní, ọ̀nà àní, omi kò sí, security kò sí, oúnjẹ kò sí, kò sí kankan, good health kò sí, wọ́n ń pààyàn lọ́tún lọ́sì ni. So olórí yìí ti wá sọ ń sìn o, ó ní gbogbo yín kẹ́ lọ di panel beater, kẹ́dẹ̀ lọ di mechanic, kẹ́ má kàwé mọ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun mọ́.
So Aláàjì, ẹ jẹ́ ká máa gbé tó bọ̀.
Yes ma.
Gbogbo wọn, Fálànà á bẹ̀rù ẹ̀ níbodè bí mo ṣe máa ń sọ. Àná lóun á bá wọn nọ́mbà ẹ̀, olè òdẹ̀ ní gbé lọ.
Ẹ ṣeun mọ́ mi. Àmì mà.
Ẹ máa gbé tó bọ̀.
Ẹ ṣeun mọ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé.
Ẹ ló ẹ máa kúrò lẹ́ ayé kò tọ̀.
Ẹ kọ́lé Aláàjì. Àwa nìyẹn àkúṣàtàrọ̀.
Ẹ ṣeun. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo kí gbogbo family mu dẹ. Àwa nìyẹn, mo kí gbogbo family, mo kí everybody lápapọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Yeah. Ẹ ṣe rí ọ̀rọ̀ Fálànà àti VDM tẹ́ gbé wá. Nàìjíríà tá wà má èmi máa ó lè sọ. Ẹjọ́ wo lẹ rí tí àwọn ilégbìmọ̀ aṣòfin dá sí tó jẹ́ ẹjọ́ àwọn ara wọn, olówó ara wọn pẹ̀lú mẹ̀kúnnù tẹ́rí tó yọrí sí rere rí? Àlọ́ ẹjọ́ lẹ máa gbọ́ ẹ̀ nígbàbọ̀. Nothing is working in Nigeria anymore. Nǹkan ò ṣiṣẹ́ déédéé Nàìjíríà mọ́, kò sófin, kò sí anything. So kò yẹ kó jọ wá lójú nígbà tí wọ́n lọ invite Very Dark Man, wọ́n invite Bobrisky. Tí Very Dark Man lọ, tí Bobrisky lọ, tí lọ́ọ̀yà sọ pé ó sick. Ṣe bí ọjọ́ kejì ló ṣe show padà fún ẹńtàrẹ ò yá o, ló ṣe show lọ́jọ́ kejì fún Very Dark Man tó ní kí Very Dark Man wá access òun pé òun ti lọ ṣe surgery àìmọye, wípé nǹkan ọmọbìnrin ló wà lábẹ́ òun sì pé kí òun ò ṣọkùnrin mọ́, wípé obìnrin lòun. Nígbà tó dẹ̀ fẹ́ mú lọ sẹ́wọ̀n gbà tó wà ní police custody, tó bèèrè lọ́yẹ̀ pé ṣọ́kùnrin náà wò obìnrin, ó sọ pé ọkùnrin lòun. Now nígbà tó wá dé sí tó pè lọ sí house, wọ́n ní kó ara ẹ̀ ò yá. The following day ó ṣe show fún VDM, ó ní kí VDM wá wò ó, òun ò ṣọkùnrin mọ́ o, ipò obìnrin lòun o, pé bí tó wá fẹ́ gbé lọ kán gbé lọ. So ìlú tá ti bára wa nìyẹn. Nígbà tí Bobrisky bá ti tó náà bá ti ń claim alágbára nílùú yìí, ṣé wàá pẹ̀lú mi Aláàjì?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín dáadáa.
Nígbà tí Bobrisky bá ti ń claim alágbára nírú ìlú tá a wà yìí, tí Wùnmí tó náà ti láṣẹ pẹ̀lú DSS, kò tún ṣe ọlọ́pàá, kò ń ṣe ordinary ọlọ́pàá ló tún ní Wùnmí tún lò, DSS ló tún lò ní ìsìn. Ẹ wá sọ fún mi bó là ń lọ nílùú yìí. Nígbà tí àwọn ọmọ ọ̀ta, àwọn MC Olúọmọ, àwọn Koko Zaria tó máa ra mọ́tò bíi mẹ́jọ, tó máa kọ Sego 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 sára mọ́tò, àwọn náà ti ń customize plate number, ordinary tout. Ẹ wá ní kí ìlú lílọ síwájú. Ṣèbáwọn náà ń lò ká gbogbo wọn ti wọ ara ọwọ́ ti wọ́wọ́ ẹsẹ̀ ti wọ́wọ́, àwọn yà kọ̀ pa ẹmọ èèyàn ẹ̀mí tó ń bọ́ sáwọn wọn Sego àǹkó àwọn ọmọ ọ̀tá, ẹmọ ẹ̀mí tó ń bọ́ lọ́wọ́ wọn lójúmọ́ tá àgbọ̀n wọn kan sí. Ìyẹ́kọ́ náà lọ ń lò nígbà tó ṣe lè bá dé. So Nàìjíríà ti di zoo, zoo ni wa, zoo la wà Nàìjíríà. Ẹni tó wá kọ̀sùn tó jí, tó jáde láàárọ̀, tó dé lálẹ́, torí kò yọ, ọpẹ́ ńlá la máa ń dúró lọ́wọ́ Ọlọ́run, because at any time gunpowder ní Nàìjíríà báyìí ní at any time ló lè explode, at any time ló lè explode bí tí wọ́n bá lu ìdè na ìlú ò fararọ. President sọ pé òun lọ fún vacation 2 weeks. Kí ló ń lè kó lu ẹ̀? Kí ló ń lè kó lu ẹ̀ tó ń kó Nàìjíríà tó ń fly abroad lọ fún vacation? Àwọn tá a pè lé lórí nìyẹn. Àwọn tó dẹ̀ jẹ́ youth tọ́lẹ́dẹ̀ àti sòótọ́, tọ́rí nǹkan tí ò dáa tí wọ́n ń gbé jáde.
Nínú youth náà ti máa lọ sanwó fún tá tún máa bombard ẹ̀ lórí internet again.
Lórí íńtánẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀ ni now, the same youth náà ló máa tún lọ fún lówó tá tún máa tako ẹ tó fẹ́ tún lù ṣe lórí internet. Èló ló fẹ́ gbé fún ẹ? Wọ́n ní pé wọ́n máa lù ẹ́, wọ́n á tún padà dump ẹ ni. Wọ́n á lù ẹ́ tó wọ́n tún padà set ẹ up, wọ́n á pa ẹ́ ni. So I don't just understand irú ìlú ta wà yìí. So ẹ jọ, Alhaji, mo kàn ní kí mi náà kọ́ contribute ni because ọ̀rọ̀ yóò tẹ̀ kọ kì í ṣọ̀tẹ̀ kí inú ìyá ọ̀rọ̀ anything tó bá ti kò sáà Nàìjíríà kìíní rọ́ọ̀kì ni Fálànà yìí tó jẹ ló yọ. Tí àbá yọ lẹ̀dà, ohun burúkú á máa yọ ṣe kò tí ì ní kankan o. Tó bá lọ gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí bọ́ ṣe ń lò ó, wéèvù ẹjọ́ lè kó lọ́rùn ẹ̀, àjálù mi àtúnṣe padà jálù. Tọ́lọ́ bá wá gbé tiẹ̀ dé lórí ibi tó bá rẹ̀ yẹ̀ sí, a máa wò wọ́n á ṣe gbogbo tó involve tẹ́kù wọ́n ń da tó ń da justice Mohbad ní tó ń da lábẹ́ ẹ̀ka rójú tu ẹ̀, every one of them, wọn bó ṣe ń bọ́nú ìṣòro kan bá ṣe máa kó sí mi lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ yẹ kí n fàyè lẹ́ẹ̀kan máa kọ́kọ́ pè wọlé.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Ayé kò tọ́, ẹ ṣe gan ni. A kí ìyá Èkìtì Mọ́rímí Àjàsọ̀rọ̀, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ jẹ́ kí n fún ẹnìkan láàyè sí kó tó di pé lucky person tó bá wọlé, ó dàbí pé onítọ̀hún la máa fún láàyè sí. Ọ̀rọ̀ ti pọ̀ táwọn èèyàn ti sọ nípa wípé ṣé bí Very Dark Man ṣe sọ̀rọ̀ yẹn, òun ló yẹ kí wọ́n kọjú ìjà sí ni àbí Bobrisky tó ní voice note gangan? Hello ma. Hello. Hello, ẹ máa kúrò lẹ́yìn.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Jagun, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn ènìyàn sir, ẹ kú ètò sir.
Ẹ màmá ṣeun.
Àdẹ̀kú ọlá Jímọ̀ ẹni sir.
Àkú àtàárọ̀.
Ara adúgbẹ́ sir, adúgbẹ́ sir.
Ẹ pẹ̀lẹ́.
Àwọn àǹtí mi àti àwọn àǹtí mi Àdùfẹ́ àti ayé ẹ DJ Bass nǹkan bẹ̀.
In fact.
Mo dẹ̀ ká àwọn ọmọ mo kí everybody lápapọ̀. Mo kí gbogbo family kí wọ́n ṣe rédíò. Lẹ́rìí ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mr. Falana àbí kí lorúkọ ẹ̀. Lẹ́rìí máa yẹ wọn ò fura sọ̀rọ̀ ara wọn ni, wọn ò fura sọ̀rọ̀ ara wọn. Lẹ́rìí nílé ayé, téèyàn bá ń ṣe nǹkan pẹ̀lú inú kan, kò sí ni kí nǹkan gidi kó má máa ṣẹlẹ̀ sí i. But téèyàn bá ti ń lonú méjì pẹ̀lú nǹkan tó bá ń ṣe, kò sí ni àjálù burúkú máa máa jálù ni. So bó ṣe wà yẹn, ó yẹ kó lọ jókòó, kó lọ ronú, kó wò pé kí ló lè fà á, because ẹ̀yin tó rúkọ yín ti ń dàbọ̀ láti ilẹ̀ tí àjálù burúkú ò jálù, tí ẹ̀ orúkọ yín rí wọn ò orúkọ yín sínú nǹkan burúkú. So wá jẹ́ táìmù máa dáwọ́ léṣẹ́ Mohbad tẹ́ ẹ̀ finú kan ṣe, so làjálù burúkú wá ń jálù yìí, tẹ́ ẹ̀ dẹ̀ wá fura. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìfura lóògùn àgbà? Wọn lágbà tí ò bá fura, á ṣe kí ni? Ajapa ṣe ajapa ńlá bí ó máa jábọ́ bọ́ọ̀nà ṣe máa sọ. Bàbá yìí, ó yẹ kó lọ jókòó, kó lọ òdodo nínú àgbàlagbà ni wọn. Ó yẹ kó lọ jókòó, kó lọ ronú wò pé kí ló ń ṣẹlẹ̀, kí nìkan tó ń happen. Bó ṣe wà yẹn, gẹ́gẹ́ bí nǹkan tí brọ́dà mi ṣe, brọ́dà mi tó sọ̀rọ̀ tó sì, gẹ́gẹ́ bí nǹkan tó sọ, tí wọ́n bá ṣe kí ni, tó bá bọ́ nínú eléyìí, tó bá bọ́ nínú eléyìí, ìmíì tuntun máa padà ṣẹlẹ̀, because ọmọ tí wọ́n ń wá justice, ọmọ táwọn wá justice fún náà, morúkọ ẹni ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀. Wọn ò gbọ́ nǹkan tó sọ ni. Ó lóun òun èèyàn kan tó ń dúró ní méjì mẹ́ta, àbí báwo ló ṣe sọ? So ṣé kò yẹ káwọn náà fura? Ṣé kò yẹ kán fura? So ṣáàrí Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà náà, níbi tá a ti bára wa ni, gẹ́gẹ́ bí nǹkan tó sọ, zoom la wà, inú gbó la wà. Ó ti jẹ́ yín, wọ́n ti cramp wa, wọ́n ti sọ, wọ́n ti fi ọgbà round wa ká. So wọ́n ti kó wa sójú kan. So kò sí nǹkan kan tá a lè ṣe, because tá a kan bá jìde pé a fẹ́ jà, àwọn kan náà á jìde wípé no. Àwọn tó ń jà fún títọ́ yẹn, àwọn kan á jìde, ara àwọn youth náà tó máa lò láti fi engage àwọn tó ń jà fún títọ́. Bẹ́ẹ̀ ni bọ́dọ̀ Nàìjíríà yẹn, àwọn youth tó fẹ́ jà fún Nàìjíríà kí Nàìjíríà dá, àwọn youth náà lọ tún máa lò torí owó tán fún wọn.
láti tún fi dá gbogbo ẹ̀rú padà.
Yes, èló dọ̀nà fún wọn, èló náà gbà, owó tó jẹ́ pé tá fún wọn, tó ṣe nǹkan kan gbèsè ayé wọn. Irú àwọn ẹni yẹn náà dẹ̀kẹ̀rẹ́, tẹ́ ẹ bá wádìí wọn, wádìí wọn lọ, wádìí wọn bọ̀, ayé wọn ò dúró sójú kan, ayé wọn ò dẹ̀ kúrò lójú kan, because tó bá ti lò wọ́n tó báyìí, wọ́n máa drop wọn ni. Èyí tó bá nífẹ̀ẹ́ ni wọ́n nípa bọ̀, èyí tó bá nífẹ̀ẹ́ wọn máa pa, because wọ́n á wò pé ẹnu eléyìí ó bù, ó sì lè tú wa láṣìírí lọ́la, wọ́n á pa á torí pé wọ́n ti lò tán. So ṣé ọ̀rọ̀ Nàìjíríà, Ọlọ́run ọba nìkan ló lè tún Nàìjíríà ṣe. Tọ́lọ́ ọba bá dẹ̀ máa tún Nàìjíríà ṣe gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀ ní Ghana ńgbà yẹn, bóyá òun náà ló tún máa padà ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn olórí burúkú tó jẹ́ pé ọmọ jàǹfààní tó fẹ́ mórí Nàìjíríà, tó fẹ́ dorí ẹ̀kọ́dọ̀ kọ́ kọ́kọ́rọ́ bá clamp wọn sójú kan, kọ́ dẹ̀ bọ́ǹbù wọn, kọ́ dẹ̀ bọ́ǹbù wọn, kí gbogbo wọn dẹ̀ kú tán. So ó tán nǹkan tó lè ṣe Nàìjíríà lẹ́bọ̀. Tá a bá kàn sọ pé à tí Ọlọ́run bá ti yọ àwọn pípú yẹn kúrò ńlẹ̀, tá a bá kàn sọ pé akàn fẹ́ máa gbàdúrà fún Nàìjíríà, Nàìjíríà máa da. Ẹ wo, akàn fìyà jẹra wa ni, because àdúrà tó ti ń gbà láti ọdún gbọ́ràn títí, ṣé kò yẹ kó ti gbà ni? Ṣé kò yẹ kó ti gbà? So ká má nira wa lára. Ọlọ́run á fún wa ṣe o, Ọlọ́run á fún wa ṣe.
Àmín, Jagun.
Fálànà tiẹ̀ kó jókòó, kó lọ ronú wò, kó jókòó, kó lọ ronú wò, korúkọ ẹ tó bàjẹ́ tó, àtúnṣe sí wà.
Àtúnṣe sì wà.
Àtúnṣe sí wà tó bá mọ nǹkan tó ń ṣe. Àtúnṣe wà o, tó bá mọ nǹkan tó ń ṣe, àtúnṣe sí wà o.
Ẹ ṣeun Jagun.
Ó dàbọ̀ sà.
Ẹ ṣeun Jagun, ẹ ṣeun sà.
Yes.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello sir.
Hello. Ah, Alhaji, Alhaji.
Balógun, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, ìtẹ̀síwájú Alhaji.
Balógun arógun másà, arógun mátìdí.
Bẹ́ẹ̀ ni o, arógun má tìdí ni o, Yẹmí.
Àmì.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
Kò ní bàjẹ́, kò ní fẹ́ bàjẹ́.
Àmín, ẹ ṣeun.
Mo kí àwọn màmá, mo kí àwọn bàbá o. Àdúrà wa gbogbo wa gbà lápapọ̀.
Àmín.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ gbé wá, Alhaji? Ṣé rí àwọn people yìí? Mi ò mọ bọ́n ṣe máa ń ronú. Bóyá máa ń rò pé gbogbo ọmọ Nàìjíríà ló gọ̀ ni. Wọ́n dẹ̀ máa fi nǹkan àgọ̀ ẹ̀gbin, wọ́n dẹ̀ máa fi nǹkan àgọ̀ lọ̀yàn báyìí. Wọ́n á kó wọn tí wọ́n bá tiẹ̀ mọ̀ gan kí wọ́n fẹ́ ṣe. Báwa la wà ń bẹ̀, kò sí tí wọ́n fẹ́ ṣe. Ó ti yé yín sà.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀rọ̀ Very Dark Man yẹn? Very Dark Man, 100, 1 million%, ó mọ nǹkan tó sọ, ó dẹ̀ right, evidence ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ pé tòótọ́ nìkan yẹn ṣẹlẹ̀. Ó ti yé yín, nǹkan yẹn tòótọ́ ló ṣẹlẹ̀. Ó dẹ̀ torí kí lórúkọ ẹ̀, Bobrisky, ibi tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ owó gé ẹ̀ tó bẹ̀rẹ̀ yẹn, Àbújá kò ń ṣe Èkó ló ti bẹ̀rẹ̀, Àbújá ló ti bẹ̀rẹ̀ ọ. Confam, mo sọ fún yín, Àbújá gangan ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kíní yẹn, ọkọ̀ fi lọ wá connection ni, ọkọ̀ fi lọ wá connection. Kò ń ṣe tẹ̀ náà àwọn bàbá Tinubu tó wà ń bẹ̀ yìí ló ti bẹ̀rẹ̀, ọkọ̀ fi lọ wá connection ni. Ó ti yé yín, ó ní àwọn godfathers ẹ̀, àwọn tó ti mọ̀ tó jẹ́ pé oníbàárà ẹ̀ ni wọ́n, ó ní wọn. Ṣe rí pé ó pe ó lòun pe Falz yẹn, ó pe Falz, tòótọ́ nìyẹn. Falz yẹn pé bàbá ẹ̀, tòótọ́ nìyẹn. Gbogbo tán ló ṣẹlẹ̀ láàrin EFCC, gbogbo owó yẹn, òótọ́ ni. Ṣùgbọ́n ọmọ aráyé wọn ṣe kí ni, wọn ò fẹ́ òdodo. Ẹ tó bá lè ti ń sọ òótọ́, tó bá lè jẹ́ olóòtítọ́ ènìyàn Nàìjíríà, ẹ bá gùn Ọlọ́run lẹ́yìn ẹ ní o, wọ́n á ṣe ní jàǹbá, wọ́n á ṣe ní jàǹbá. Ṣé rí ibi tí nígbà tí mo jókòó tí mo wọ̀rọ̀ yẹn tó back to back, mo ń follow Very Dark Man yẹn. Ìgbà tó wà ní court, mo rí àwọn kan tó fún wa ní live lórí YouTube tí mo farabalẹ̀ ń wo bó ṣe ń lọ. Ibi iṣẹ́ mo wà lọ́jọ́ yẹn, mo dẹ̀ ń wò ó. Ó ti yé yín. Ṣé Very Dark Man ó ń jẹ́ kí wọ́n mọ̀ ní house yẹn pé nǹkan tó mọ̀ ó mọ̀, but Bobrisky ẹ̀ ń tẹ́ ẹjọ́ pé àwọn kò wá, lọ́ọ̀yà ẹ̀ ló wà ń bí báyìí, but evidence tó ní olélẹ̀ yìí, ṣùgbọ́n àìwá ẹ̀ kò òun ò ní lè sàn kankan. Ó dẹ̀ jẹ́ kó yé àwọn House of Representatives yẹn, ó ní sọ pé ẹ̀yin ó point wọn báyìí pé tó pé ẹ̀yin lẹ ṣe nǹkan tí ò dáa, tó ń bá mọ̀ ó máa gbé jáde, tó pé ẹ̀yin lẹ ṣe nǹkan tí ò dáa, tó ń bá mọ̀ ó máa gbé jáde. Wọ́n gba mic lọ́wọ́ ẹ̀ ní kó dákẹ́ ná, kó dákẹ́ ná. Ó ti yín níbo wàhálà ń lọ ní ọ̀rọ̀ Nàìjíríà yìí, tó pé tẹ́lẹ̀ kan bá ti lọ mọ̀ ọ̀yàn kan ní tó bá ṣe àṣegbé ni. For instance, ní Alhaji, tí ọlọ́pàá Tó bá fẹ́ arrest ọmọ tálíkà, ìṣọwọ́ tó ọlọ́pàá ṣe máa arrest ọmọ tálíkà kọ́ ló ṣe máa arrest ọmọ olówó. Ṣé wà pẹ̀lú mi, Aláàjì?
Bẹ́ẹ̀ ni, mo gbádùn yín dáadáa.
Ní Nàìjíríà, tí ọlọ́pàá fẹ́ lọ arrest ọmọ tálíkà tó ṣe nǹkan kan, wọ́n á nà dédi mọ́tò tí wọ́n á ti wọlé ni. Tó ẹ pọ́ mu lówó ni tí bàbá ẹ̀ ti ra pè wọ́n, wọ́n á ní gbọ́ àṣẹ wa fẹsọ̀ mú. Ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Wọ́n ti mọ̀ pé lẹ́yìn nǹkan wà ńlẹ̀, wọ́n ti mọ̀ pé nǹkan wà ńlẹ̀. Sẹ́rí Bobrisky, àwọn bàbá Fálànà gangan, after tí Very Dark Man gbogbo evidence jáde, wọ́n pè é fast gan pé ó bínú sí, ó bínú sí gan pé ó lose guard. Irú ọ̀rọ̀ yẹn kọ́ náà sọ́ńtà tó pè tán ní Bobrisky wá lọ sórí kí lórúkọ ẹ̀, Instagram page ẹ̀, ó update, ó lóun ò rò pé kò ń para òun rí, òun ò tí ì rò láyé òun pé kò ń para òun rí, bọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń dàbí pé kò ń para òun ni. After tó ti sọ̀rọ̀ sí pé ó lose guard, pé láyé láyé ó ti ní nǹkan tó ń sọ fún kó tó máa rò yẹn, ó ti yẹn bí kò ń para òun, wọ́n ti blame ẹ̀ pé ó lose guard ni, pé wọ́n ṣe nǹkan fún wọn fi cover ẹ̀. Ó wá tún lọ sórí kíní ọlọ́sọ̀rọ̀ yamayama. Irú nǹkan yẹn tó ṣe, ok, ẹ ti mọ irú nǹkan yẹn, ó ti lose guard, ó ti mọ̀ pé ó ló dẹ̀ máa blame, kò ṣe Very Dark Man. Àwa sọ òtítọ́ ọ̀rọ̀ fún wọn lọ́ndà comment section. Aláwọn kan tí ó dẹ̀fẹ̀ kí Nàìjíríà láàrin ara wa gangan, ìkà tún wà nù wa. Mi ò wá mọ̀ bóyá ìjọba bá fún wọn lówó ni o, kò yé mi. Wọ́n dẹ̀ wá máa mẹ́tọ́ bá ti ń sọ̀rọ̀ tọ̀rọ̀, wọ́n fẹ́ block page ẹ̀ ni, wọ́n fẹ́ mú page ẹ̀ wá ẹ̀ ni. Ẹni bá ti ń sọ̀rọ̀ tọ̀rọ̀ báyìí, wọ́n fẹ́ block page ẹ̀ ni, wọ́n fẹ́ kó sọ̀rọ̀ tọ̀rọ̀ yẹn mọ́. Ṣé irú bàbá Fálànà wọn jáde wọn ni kò ń ṣe rọ́ ní gbogbo ọ̀rọ̀ yẹn. Èmi mọ̀ pé kò ń ṣe rọ́, pé tó ń ṣẹlẹ̀ ni orí nǹkan, the same thing bọ́n ṣe cover Bobrisky yẹn ní tó ṣẹlẹ̀ lọ́rọ̀ Mohbad gẹ́lẹ́ gangan nìyẹn. Torí àwọn tó wà ń di ọ̀rọ̀ yìí, Aláàjì, ẹ má jẹ́ ká máa bóyá pé Wùmí lásán, Wùmí, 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 Wùmí kọ́ ló wà ń di ọ̀rọ̀ Mohbad o. Wùmí gangan, ó náà role tó play ó lágbára nínú ikú ọ̀bọ yẹn, ṣùgbọ́n nǹkan àwọn tó ṣiṣẹ́ yẹn gangan, àwọn náà ní Èkó. Ṣẹ̀dẹ̀ rí àwọn ẹ̀tẹ̀ ó tún rán mi létí nǹkan kan. Nígbà tí Mohbad kọ́kọ́ kú, gbogbo alárí lórí fans lórí stage nígbà tó ń ṣe justice for Mohbad ní Lẹ́kí. Lẹ́yìn ìgbà yẹn, ṣe gbówó ẹ̀ mọ́? Kó sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́? Kò sọ̀rọ̀ nípa justice for Mohbad mọ́, kò sọ̀rọ̀ kan nípa ẹ̀ mọ́ rárá, kò sí nǹkan tó tẹnu wọn jáde rárá. Wọn sọ̀rọ̀, kò sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, kò sí nǹkan tó sẹnu ẹ̀ jáde rárá nípa ọ̀rọ̀ Mohbad mọ́. Ṣé ẹ̀dẹ̀ rí Sanwó-Olú tó ní ká máa pariwo yìí? Sanwó-Olú gangan fúnra ẹ̀, fúnra ara ẹ̀, tó bá yẹ pé ó mọ̀ pé àwọn ètè pé à Sanwó-Olú báyìí báyìí báyìí, bàbá àwa làwa ń dọ̀rọ̀ yìí o, kò ní jẹ́ kí wọ́n lọ exhume bọ̀bọ̀ yẹn. Kò ní jẹ́ kí wọ́n lọ exhume.
Tó bá jẹ́ pé wọ́n tètè mọ̀.
Kó tó dá wàhálà tó ń dá lẹ̀ sí wọn lọ́rùn ìmọ̀ sọ fún yín tó yẹ pé ètè mọ́ ni tó ètè sọ fún un.
Ok, wọn bá ti jẹ́ kọ́rọ̀ yẹn, wọn bá ti jẹ́ kọ́rọ̀ yẹn lọ bẹ́ẹ̀.
Wọn bá ti jẹ́ kó dáadáa, ó ti yín, wọn bá ti kí wọ́n ṣàfilẹ̀, wọ́n á ti máa bí wọ́n ti máa yí bàbá Mohbad, yí bàbá Mohbad, tá a fi gbàgbé ọ̀rọ̀ yẹn. But exhume yẹn gangan gangan tó fún wọn problem up to date. Ó ti yín.
Bẹ́ẹ̀ni.
Ní tó fún wọn problem up to date yẹn, èèyàn ló ń dìrò tó fi ń bọ̀ ṣé gbogbo yẹn. Kàbáà ni wọ́n, kàbáà ni wọ́n. Wọ́n dẹ̀ ti mọ̀ tó bá ti wà nù lè wà láàrin wa kó tó dẹ̀ dín wọn. Ó ti ní ìmùlẹ̀ tẹ́ máa tán máa ṣe, ó ti ní ìmùlẹ̀ tó máa ṣe, ó ti ní ìmùlẹ̀ tó máa ṣe tó pé tó bá tẹ́ bá ti jọ wà ń bẹ̀ báyìí, kò wá sí nǹkan tó lè ṣe Nàìjíríà yẹn. Bó pààyàn, àṣegbé ni. Ọlọ́run ni ò dẹ̀ tí gbọ́ ọ. Ọlọ́run bá dé, ọjọ́ tó bá pẹ́ pa ọjọ́ náà tiẹ̀ náà tán yé tó gbogbo orí kan náà lè yàn jẹ.
Ẹ ṣeun.
Kí wọ́n máa rò pé bóyá gọ̀ là àwa gọ̀, àwa mọ̀ tá à ń ṣe. Wọ́n bá fún wọn ní agbára, kí wọ́n fi agbára wọn tún Nàìjíríà ṣe. Nàìjíríà ló ń bàjẹ́ lọ sí pé gbogbo ẹkún ni mi ò lè máa sún tí bá báwọn. Èmi mo mọ nǹkan tí mo máa ń rí lójoojúmọ́ lójoojúmọ́. Èmi mo mọ nǹkan tí mo máa ń rí tí wọ́n á yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn, tí wọ́n yẹ kó máa lọ bẹ́ẹ̀.
lójoojúmọ́.
Ẹ ṣáà jẹ́ wọ́n ṣe máa ṣe làwọn ṣe ń ṣe yẹn. Mo mọ̀ pé tọ́lọ́n bá dé, tọ́lọ́n bá tó bá tó àsìkò, Ọlọ́run á yan yàn gidi láàrin wọn, á yan yàn gidi láàrin wọn tó pé á dẹ̀ fọ́ mọ́.
Èmi ò ní rokú sí wọn o. Mo ṣá mọ̀ pé ẹni tí ò bá ti fẹ́ kí ìlú yẹn gòkè, gbogbo àwọn tó ti ń bà ìlú yẹn jẹ́, torí láti 99, àwọn ojú kan lọ́jọ́ tí ń ṣe swearing in báyìí fún new president, àwọn ojú kan mo ti ń wọ̀n láti 99 títí di ìgbà tó ń ṣe swearing fún Tinubu yìí, wọ́n máa ń constant ni, wọ́n máa ń constant ni, wọ́n máa ojú yẹn máa ń constant ni. Mo pa àwọn ilé gangan, definitely ojú yìí, àwọn tó wà náà, àwọn tó ń ba Nàìjíríà jẹ́. Kò dẹ̀ sí, kò sí ọkọ̀ tó orí ọ̀rọ̀ epo yìí náà ni, orí ọ̀rọ̀ epo yìí náà ni. Ìjọba wa lẹ Nàìjíríà tó fẹ́ da. Ẹ wo Aláàjì, kò ṣe àwa mú òótọ́, ṣùgbọ́n àlágbára láti lọ bá wọn fà á. Ṣùgbọ́n tó lọ́n bá ṣe tọ́ tí ó mú wọn lágbára ju gbogbo wa lọ, tó ṣẹ̀dá gbogbo wa, yóò mú wọn lọ́jọ́ kan.
Ẹ ṣeun sir.
Ọ̀rọ̀ mi ò báyìí lọ́dọ̀ torí tí bá mọ̀ ọ̀rọ̀ yìí, èmi ò mọ̀ ọ̀rọ̀ tó bá jẹ́ ẹ̀sìn kan, ṣùgbọ́n tó bá ń dùn tí bá dùn mí jù, mi ò mẹ́jọ́ rò. Wọ́n lọ́ọ́ kó sáwà pẹ̀lú gbogbo lọ́jọ́ kan, ọjọ́ kan, Ọlọ́run á bá wa ṣe.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun sir, Mr. Ibro Malaka, ẹ ṣeun.
Yes, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ jẹ́ kí ẹja wa máa lọlé. Èèyàn bíi méjì dẹ̀ tó ń fẹ́ rápálá wọlé o. Mi dẹ̀ fẹ́ ká parí tán kó tó di pé kọ́ọ̀lù wọn á tún máa tún wá já wọlé báyìí o, àti wá ṣe sí o. Ok, ẹja ṣe báyìí gbà yẹn, a jẹ́ pé kó má pọ̀ jù. Ẹ má jẹ́ kó pọ̀ jù gbà yẹn, ẹ má jẹ́ kó pọ̀ jù, ẹ má jẹ́ kó pọ̀ jù. Kó má pọ̀ jù torí àsìkò. Hello sir.
Sẹ́rí ọ̀rọ̀ mo fẹ́ sọ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ti ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́. Sẹ́rí Nàìjíríà yẹn. Nígbà tá a ti gba òmìnira, àwọn kan wà ní Nàìjíríà tó yẹ kí wọ́n ti fi wá rúbọ. Wọ́n ti fi gbogbo wa, gbogbo wa, gbogbo generation tó wà Nàìjíríà. Sẹ́rí wọ́n máa múra wọn nísìnyí, àwọn tó ti gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ti ń sọ. Sẹ́rí àwọn bí àwọn tó ń dàgbà nísìnyí nínú àwọn youth tó bá ti join group wọn, wọ́n á fà síbẹ̀ because wọ́n tún ti plant ẹ̀ síbẹ̀ ni. Sẹ́rí gbogbo ẹ̀ sẹ́rí tó ṣẹlẹ̀ sí bàbá Fálànà yẹn, omi tún máa tún ṣẹlẹ̀ again. Tó bá ó bá escape eléyìí, kò tún lè escape èyí tó tún bọ̀. Ẹ tún máa wò, àṣírí tún máa tú. Kọ́dún tó parí, àṣírí omi tún máa jáde. Ṣé gbogbo ohun tí wọ́n ṣe ní kánkọ́ọ̀sì yẹn, kánkọ́ọ̀sì wọ́n ti ní wọn wípé wọ́n ti fi wá rúbọ, wípé sákù ni, sákù ni gbogbo àwọn tó ń rú wọ ní Nàìjíríà. Nígbà tí bàbá Tinubu sọ pé èmi ni kinní kan, gbogbo akọ́jọkọ̀ akọ́ ń wò sí òwá kan ni. Ẹ wo fún àpẹẹrẹ, ẹ wo gómìnà Edo State tó ẹsẹ̀ yẹn, ṣé ó kàwé tó yín, Aláàjì? Ó kàwé tó yín? Tó lè speak, ó lè speak in public.
Àmọ́ wọn wá Wọn dẹ̀ fi yẹn tó báyìí.
Group ní sẹ́ society ni. Society ni, Aláàjì. Ẹ jẹ́ ẹ gba ohun tí mo sọ fún yín lálẹ́ yìí. Society ni wọ́n. Tó o bá fẹ́ jẹ pẹ̀lú wọn, o gbọ́dọ̀ join wọn ni. Oníwèé o níwèé rí o, ó yá lọ bẹ̀. Ẹ̀mí òkùnkùn ni wọ́n fi ń ṣàkóso wa Nàìjíríà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín lálẹ́ yìí. Ẹ̀mí òkùnkùn ni wọ́n fi ń ṣàkóso wa Nàìjíríà. Tó bá ti wà ní group wọn, wọn náà jẹun. Torí ìwọ tó báyìí ti sínú group wọn, ò lè jẹun. Iná ní gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi gbógun ti sọ pé very dark man, ipe tí o bá ṣọ́ra, wọ́n á fà sínú group yẹn. Bí nàgbé kò bá wọn jẹun, kò sì bá wọn mú ní gbogbo ohun tó ń sọ nísìn. Àwọn ní Nàìjíríà yẹn, ẹ jókòó ká ẹ tún wò. Ẹ wo gómìnà Edo State, tó kàwé tó yín, Aláàjì? Tó kàwé tó yín? Tó ní tó jẹ́ ní school cert lọ́wọ́, tó ní school cert lọ́wọ́ tó fi di gómìnà ní Edo State? Sẹ́ni wọ́n ti fi gbogbo arúbọ, wọ́n ti fi gbogbo arúbọ ipe tó bá ti sí nínú wọn, àwa ẹ̀mí òkùnkùn ni wọ́n fi ń ṣàkóso wa Nàìjíríà. Jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ẹ̀mí òkùnkùn ni. Ẹ̀yin náà ẹ wo gbogbo bí wọ́n ti ń sọ gàlagàlà ní house tí wọ́n tó ń proud law tí wọ́n ò lè proud, tí wọ́n fi tún Nàìjíríà ṣe, tí wọ́n fi tún Nàìjíríà ṣe. Ṣé gbogbo wọn bí wọ́n ti wà yẹn, wọ́n kẹ́ máa gba aṣọ́tún, gba aṣọ́tún, gba aṣọ́tún, gba aṣọ́tún. Ẹ máa wọ nígbà tó ọdún 4 bá pẹ́ pé ẹ rí gbà yẹn ló máa fẹ́ fún ìdájọ́ lórí ọkù mọ́lẹ̀, kí wọ́n tún lè padà sórí àga, wọ́n tún lè padà sórí àga. Ẹ máa wo tó máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n á jẹ́ kọ́ corona tó máa tún set again, wọ́n á tún set again, wọ́n á tún máa tún waste another one year again, another one year láti máa lò. Wọ́n á tẹ̀ tún fẹ́ bẹ̀rẹ̀ fresh again now.
Kẹ máa wo bí Nàìjíríà ṣe ti pé bí àti ń lọ, ojú kan la ṣì wà, ojú kan la wà. Ẹ jẹ́ kí n fà ẹ́ lẹ́fẹ̀ẹ́ lómi, ó ti jẹ́ ìrẹ̀ ó dáa.
Ẹ ṣeun, ambassador, ẹ ṣe sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ, tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá.
Hello ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Lára ẹ kúrò lẹ sà.
Yes ma, mummy wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Báríkà Jímọ̀ o.
Àwa ni.
Ẹ má bínú because mo pẹ́ kí n tó.
Kẹ́ tó join.
Join.
Ok, ọ̀rọ̀ Very Dark Man, Bobrisky àti Baba Fẹ́mi Fálànà là ń gbé yẹ̀wò. Etí adé ń sọ ń pa ẹ̀ òun náà ni pé, ṣé ẹ mọ̀ pé Very Dark Man tú àṣírí Bobrisky jáde níbi tí Bobrisky ti dárúkọ àwọn Baba Fẹ́mi Fálànà àti ọmọ wọn Falz? Ìgbà tán dẹ̀ fẹ́ bínú, Very Dark Man ni wọ́n bínú sí. Òun la wá béèrè pé ṣé Very Dark Man tó sọ̀rọ̀ ló yẹ kán bínú sí ni àbí Bobrisky gangan tó dárúkọ wọn nínú audio? Ìyẹn nìkan tá à ń gbéyẹ̀wò lórí ètò.
Ẹ̀kọ́ sí ọ̀rọ̀ yẹn kò ń ṣe Very Dark Man àbí Fálànà ní ọ̀rọ̀ yìí. Wọ́n mọ nǹkan tí wọ́n ṣe because tape ni à ń sọ, tape ló jáde. Wọ́n ṣe lọ sí root. Bí ọba fẹ́ kọ́lé sí tòbí, foundation la máa ń wò. Wọ́n ṣe lọ sí root, ibi tí tape ti gbà wá, ibi tí tape ti jáde. Ó ní ẹ́ńsìn tá à ń sọ nìyẹn o. Ń jẹ́ court, Bobrisky ò wá. Gọ́fà ẹni tó lágbára gan, ta ló lágbára bí Ọlọ́run?
Kò sí. Kò sí.
Ẹ adẹ̀ni afẹ́fọ́ ìlú mọ́. Tó ibi tún kásẹ̀tì àbí voice note, ibi tó ti wá gangan gangan gangan, òun ló yẹ kí wọ́n kọ́ wá. Kò ń ṣe kò sí nǹkan kan tí Very Dark Man ṣe. Ó play voice note tó bá dẹ̀ ṣe pé Ọlọ́run tó fẹ́ mú wọn náà, ẹni tí Bobrisky yáwó lọ kò fẹ́ fún lówó ẹ̀, ó tún wá fẹ́ máa blackmail ẹ̀. Mo rò pé yẹn ló wá lọ fẹjọ́ sùn VDM. Ibi tí bẹ́ẹ̀ ni VDM bá ní evidence dà tó ti yẹ yín. Mo rò pé ibi tóun ti ń wá owó yẹn láti lè sọ nǹkan tó máa dùn, tó máa dùn, tó máa dùn, ibẹ̀ ló ti ń jábọ́ gbogbo àwọn nǹkan tó sọ yẹn. Ṣé ti yẹ yín? Sísọ tó wá sọ yẹn, mo rò pé gbàtẹ́ ni ẹni òkè ṣo ní evidence, òun máa ń work pẹ̀lú evidence. Ìyẹn wá send ẹ̀ sí Very Dark Man. Very Dark Man ló wá ní ṣé nǹkan báyìí òun ò believe, ṣé pé tó bá yẹ pé nǹkan báyìí lè máa ṣẹlẹ̀, EFCC o, wọ́n pe ọmọ yìí o. Gbogbo genesis ọ̀rọ̀ yẹn nìyẹn. Bẹ̀tí wọn ò lè rí bò, wọn ò lè rí bò torí pé Very Dark Man ò ní gbà. Aláàjì ní kò fẹ́ sọ nǹkan kan ní àná, bẹ̀tí mi ì rí ibi wọlé. Ní àná ó wà lórí news. Ọmọ kan, ọmọ ọ̀dọ́ ni. So ẹ bá àbúrò ẹ̀ bí ẹ̀gbọ́n ẹ̀, òyìnbó ni brother náà pè. Ó wá fi ó fipá bá ọmọbìnrin yẹn lò pọ̀, ọmọ ọ̀dọ́ wọn yẹn. Ọmọ yẹn wá ń ké, ó lọ́mọ yẹn ó máa ń lively, ó máa ń ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀. So wọ́n ní ọmọ obìnrin tó jẹ́ brother, tó jẹ́ sister ẹ̀ tí kìíní ìṣẹ̀lẹ̀ sí, mi mọ̀ bóyá ẹ̀gbọ́n ẹ̀, bóyá àbúrò ẹ̀. So wọ́n ló ṣe masters nígbà tó wá wálé, wọ́n ló ṣàrí pé ọmọ yẹn kò ó wà moody, kò lively bó ṣe máa ń ṣe bíi ti tẹ́lẹ̀ mọ́. Pé kí ló ṣe é? Wọ́n ní yẹn ṣàdẹ̀, ó ní òun ìyẹn ṣàwò tiẹ̀ ẹ̀tọ́. Wọn ní ìjọ kan èyí tí kìíní máa ṣẹlẹ̀ yìí, ó wá tètè wálé. Ibi tó ti ká wọn mú nìyẹn tí brother yẹn tó ti fipá, ó dẹ̀ ń force ẹ̀ ní pé kì í ṣe pé bóyá nǹkan tí ọmọ yẹn gbádùn. Ẹ mọ nǹkan tó ní ọmọbìnrin yìí ṣe, ó dẹ̀ pé ọlọ́pàá, ó dẹ̀ hand brother yẹn bábúrò ẹ̀gbọ́n ẹ̀, Ó hàn lè sí ọlọ́pàá lọ́wọ́. Àwọn òbí ẹ̀ wá sọ pé kí ló dé tí ò tiẹ̀ ṣe jẹ́ kí kó yìí sọ fáwọn náà, kò yẹ kó tí gbérú gbèsè yìí, ó yẹ kó tiẹ̀ ṣe sọ. Ohun tí mò ń sọ fún yín, ọ̀rọ̀ àná ni ó wà ní pépà. So ọ̀rọ̀ àdúrà ni mo fẹ́ fi link ẹ̀ papọ̀ mọ́ra wọn. Ká má wàá sọ pé èyí tó wà láì kú lọ ṣáà kọ́ ọmọ yẹn tán lóyún, wọ́n wá sọ pé kò sí wọ́n fẹ́ ṣe. Ọmọ yẹn dẹ̀ ló ń fẹ́ bí ọmọ yẹn. Títí ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí. Kí àdúrà wà mọ ẹni tó ṣe pípa ẹ̀gbọ́n sí ẹ̀. Àìdá ó wà bẹ́ẹ̀ o, kò sí bẹ́ẹ̀ o, bẹ̀ẹ̀ wọ́n gbé ọ̀dẹ̀ ọ̀dà. Ó mọ̀ ibi tí ikú yẹn ti wá. Ó wá ń bò. Gbogbo yẹn ló ń gbóríyìn kan, àwọn kan ń bu òkè, àwọn kan ń gbóríyìn fún. Ọmọ ìyá ni pé tí n tó ṣe yẹn, ó fa ọmọ yẹn lé òfin lọ́wọ́ ni pé ó ṣe nǹkan báyìí fún torí pé ó jọ̀bọ̀ ló ń kọ́ tí kò ní ẹ̀jẹ̀ lọ́rùn. Ó wà nínú pépà. Ọ̀rọ̀ àná ni tí mo sọ fún yín. Ọ̀rọ̀ àná òun nǹkan tí mo tó. Ọ̀rọ̀ bàbá Fálànà àti bí ọ̀rọ̀ kí lorúkọ bọ̀dá Oríyọmí, bí mo ní ìrántí oyè wọn tó máa ń sọ pé ibi tá a ti bára wa ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a ti bára wa ní Nàìjíríà òun nìyẹn. Ṣé àwọn pé tí bàbá Fálànà náà tó bá fẹ́, tó bá yẹ pé àwọn náà wọn ò ní kọ́lọ́fín, tó bá fẹ́ fẹ́ra wọn mọ́, ṣe ló yẹ kó pé Bobrisky, ó yá, níbo ni Genesis kìíní, níbo ló ti rí kìíní? Ó ṣe pé kẹ máa wá jáde pé ẹ máa fi èèyàn kan jófin, ẹ máa ṣe gbẹ́, ẹ máa ṣàmú. Ṣe ló yẹ kán ní òkè ẹni tó fẹ́ gbà mí lórúkọ jẹ́ yìí, níbo ló ti wá? Mo gbọ́dọ̀ mọ ibi tí kìíní ti wá. Kọ́ dẹ̀ sọ kọyàn ojú ẹ̀, kó ṣe pé kọ́ máa sọ tiwọ́ gbogbo tí à ń sọ náà yẹn pé ibi tá a ti bá ara wa gẹ́gẹ́ bí bọ̀dà Oríyọmí ṣe máa ń sọ. So Aláàjì, kí má gbà táì ní mo rí pé ẹ ti fẹ́ máa lọ.
Bẹ́ẹ̀ni mà.
So
ẹ ṣé mọ́ mi, ẹ ṣé mọ́ mi.
Áfíríkà Jímọ̀ ẹ̀mí wá sọ̀pọ̀.
Àmì mà, ẹ ṣé mà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Ẹ jẹ́ kí a máa lọ for now ní abala àkọ́kọ́ lórí ètò yìí, ẹ ká dá dúró báyìí. A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti pè wá àti gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wọlé ṣùgbọ́n tí ò sáàyè. Lábala àkọ́kọ́ àní rí jù báyìí lọ. Ẹ ṣé gan ni tẹ́ wà ń bẹ̀ fún wa. Quadri Hamzat tìyín tòótọ́, ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan Ọ̀rẹ́ ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.